Fọ etí mi ni.
Ah, ó fún yín nígbà tí.
Oníwọ̀tọ́ mọ̀ wàásù kankan kankan. Later mo á forí gbálẹ̀. So fíforí gbálẹ̀, mo forí gbálẹ̀ yẹn ní kíní yẹn fi di gbèsè mọ́ mi lọ́wọ́. Mo á fi bí gbálẹ̀, mo sì ní mẹ́ta ni. Tẹ́lẹ̀ bá ti dé, ọmọ yẹn jẹ mí lówó, èmi tí ẹ kó mò ń wó dọ̀ bí mo wà tí mo ń ṣe mọ́. Mọ́mí mi ò gbé mọ́sìn fún gbogbo mọ́sìn tí mo nílẹ̀, wọ́n ti rà fún àwọn àtẹ̀ntì ń gbowó lọ rẹ̀.
Àwọn tó wá ń kílèmù fẹ́ yà wọ́n lówó.
Bẹ́ẹ̀ ni, ń tọrọ owó tí ń fi jẹun.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, bó máa kí yín bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ ọdún bí ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn láṣẹ Èdùmàrè. Now ẹ̀yin èèyàn, ètò tí mo mú wá fún yín lónìí, ètò tó lágbára ni o. Ẹ bá ń pe àwọn ọmọ yín, ẹ pè wọ́n kí wọ́n súnmọ́ tòsí. Ẹ ń tọ́ mi ò bá dẹ̀ sí nítòsí, àbí ìyàwó ni ò sí nítòsí, ẹ bá ń bá mi share ẹ̀ sí wọn, ẹ rọra copy link yẹn kẹ́ máa share ẹ̀ sí wọn. Now ẹ mọ̀ pé lórí ìkànnì Àràbà mo máa ń sọ nǹkan kan fún yín wípé inú ayé tá a wà yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣẹ́rí mẹ́wàá tó wá ń ṣẹlẹ̀ yẹn, àwọn kan despite pé wọ́n ń la àwọn nǹkan kan kọjá, wọ́n ń borí ìṣòro. Now ṣẹ́rí tòní, mo fẹ́ kí gbogbo wa kájọ kọ́gbọ́n ni. Bàbá wa kan wà pẹ̀lú mi lónìí tí wọ́n máa sọ ìrírí ayé wọn. Àwọn bàbá wa dẹ̀ sọ nǹkan kan, wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n ni kì í jẹ́ ká pàgbà ní wèrè. Ṣe rí tèmi tẹ́ máa gbọ́, ẹ̀ tún lanu àpé ah, so possible kírun nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí yàn. Ẹ má jẹun gbà yẹn lákòókò, ẹ jẹ́ kí n kú lọ sọ́dọ̀ bàbá wa. Bàbá, ẹ bá ń kí àwọn olólùfẹ́ wa kí wọ́n gbọ́ yín.
Mo kí ẹ̀yin olólùfẹ́ Àràbà TV. Mo gbàdúrà pé ọwọ́ àánú àti ọwọ́ ìṣeré yóò bà lé lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń gbà yín ní àkókò, ẹ jẹ́ á ṣe báyìí. Láti abúlé dé ìránṣẹ́ Ọlọ́run, ṣiṣẹ́ eléyìí, ṣe tí bí ṣe tọ̀hún, wọ́n á padà wá dòjíṣẹ́ Ọlọ́run tó wúlò fún gbogbo ayé. Bàbá, ẹ jẹ́ á ṣe báyìí, báwo gan ló ṣe bẹ̀rẹ̀?
Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ, láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Paris tí gbogbo èèyàn máa ń pè ní Select Gospel. Àtẹ̀dó sí ìlú Ìbàdàn ní Apẹtẹ ní Àwọ̀tán Adéọ̀sùn Zone 2. Mo kí gbogbo ẹ̀yin olùwò ètò ilé ẹ̀kan sí pé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìrírí tàbí ìtàn, ìlàkọjá ni máa ń mú a nítàn. Ìlàkọjá ni máa ń jẹ́ kí ìtàn ayé wo ṣe é gbọ́ tá a bá lè bọ́. Kì í ṣe gbogbo àwọn tó ní ìlàkọjá ni wọ́n máa ń bọ́ nínú ogun. Ṣùgbọ́n tó bá pinnu pé òun fẹ́ bọ́, á pàpà bọ́ o, nípasẹ̀ àdúrà àti tọ́ni àwọn èèyàn Ọlọ́run. Mo a bí mi sí ìlú kan tí à ń pè ní Òkú Ọmọ ni, abúlé kan ní Mọ̀dákẹ́kẹ́ ni, ṣùgbọ́n ibẹ̀ náà ti di ìlú báyìí, ibẹ̀ la bí mi sí. Ìgbà tá a bí mi, mo lọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ tí a máa ń pè ní primary school. Ibẹ̀ ni mo lọ, mo ṣe ọdún 6 ńbẹ̀. Mo jáde ńbẹ̀, jíjáde tí mo jáde, àwọn òbí mi, gbogbo àwọn ẹ̀gbọ́n mi ni wọ́n rówó tọ́ ní secondary school. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi kò rí bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ tọ́ mi o, ṣùgbọ́n kò sí agbára láti tọ́ mi léèwé. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Mo sọ fún ìyá mi àti bàbá mi pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ ní Mọ̀dákẹ́kẹ́. Ẹni iṣẹ́ kí mo fẹ́ kọ́, mo kọ́ rò pé kí n kọ́ṣẹ́ bíríkìlà. Later mo wá rò pé jẹ́ n kọ́ṣẹ́ mechanic. Láyé ìgbà náà Dàsùn ni ó wà ní àwọn ìlú yẹn, Dàsùn. And then mo lọ kọ́ṣẹ́ yẹn, mo kọ́ṣẹ́ yẹn. Ọmọ ọdún 14 mo ti jáde kó làwọn abẹ́ òbí mi.
14 years.
Bẹ́ẹ̀ ni, tí mo ti lọ kọ́ iṣẹ́. Mo dẹ̀ lò ọdún 7 nídìí iṣẹ́ yẹn.
Lẹ́yìn tí mo free tán, ibẹ̀ mo tó wà mọ̀ pé ìpèníjà àti ogun ó wà. Mo pinnu láti bẹ̀rẹ̀ iṣẹ́ mi láàrin ọdún tí mo bẹ̀rẹ̀ yìí. Bí mo ṣe freedom tọdún kan mo lò kí n dẹ̀ ṣiṣẹ́, mo wá rí pé sí ò wá iṣẹ́ tí ń wò tó mi jẹ. Mo wá ní jẹ́ kí n gbọ̀nà abúlé wa ló kú ọmọ ni, kí n kó Mọ̀dákẹ́kẹ́, kí n lọ dá oko díẹ̀.
Ok, ẹ padà sí abúlé.
Abúlé. Mo fẹ́ lọ dá oko because àwọn òbí mi àgbẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ kọ́ wa ní sí àgbẹ̀, àwa náà mọ̀ nípa sí àgbẹ̀. Kí n lọ gbìn gbàdo, kí n gbìn ẹ̀gẹ́. Ẹ̀yìn ìgbà yẹn màá ṣiṣẹ́ àgbàṣe. Bóyá wọ́n fẹ́ ká kòkó, á bá wọn ká. Bóyá wọ́n fẹ́ ká ọsàn, á máa sọ àpò mókè, á máa ju ọsàn yẹn sínú àpò yẹn.
Èmi náà rántí gbà tá wà lábúlé.
Á wà já wálẹ̀. So gbogbo nǹkan yẹn mo bá lọ, torí gbogbo nǹkan yẹn mo ti ń ṣe kí n tó di pé kí n tó lọ kọ́ṣẹ́ Mọ̀dákẹ́kẹ́. And then nígbà tí mo bẹ̀rẹ̀, tí mo dé abúlé wa, dídábúlé tí mo dábúlé kò pẹ́ ní nǹkan tí ẹ̀ tí ìdáko lọ títí ni mo bá àwọn kan pàdé. Missionary ni wọ́n. Wọ́n wá láti wá gbìnjọ, láti wá wàásù,
láti wá dájọ́ sílẹ̀.
Ní òkú ọmọ ni. Bọ́tí wọn bá mi pàdé, wọ́n wàásù gbàlà fún mi. Ibẹ̀ mọ́kọ́ ti ní ìrírí ìgbàlà. Anglican ni wọ́n bí wa sí, but màmá wa ń gbógun pọ̀, ó kó wa lọ CAC. So CAC ládàgbà sí. Ṣùgbọ́n ìgbà táwọn yẹn dé, mo rí pé ah, òtítọ́ lélẹ̀ o. Wọ́n ní òtítọ́, wọ́n dẹ̀ preach ìgbàlà fún mi. Ah, mo wá rò pé ah, tí Jésù ò bá ní pẹ́ dé, ó better kí n ṣiṣẹ́ yìí, because wọ́n jẹ́ ó yá pé Jésù ò ní pẹ́ dé. Wọ́n dẹ̀ jẹ́ ó yá pé n tá a bá ṣe òun ló máa dúró tì wá níkẹyìn. Bí mi náà ṣe wá ní, ah, mo ṣe tán. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí Olúwa. Mi ò lo oṣù 2 pẹ̀lú wọn lọ́tọ́ fi mi ṣe pastor.
Ok, ìyẹn pẹ̀lú àwọn Anglican yẹn?
No, ìjọ yẹn à ń pè ní Holy Ghost Fire Mission.
Ok.
Ìjọ bàbá ajé ìgbénílé sani. Àwọn ni wọ́n wá. Ìgbà tí mo wá ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn mo wá bẹ̀rẹ̀, mo ń ṣe lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Iṣẹ́ Olúwa, mo sábẹ̀rẹ̀ sí iṣẹ́ Olúwa lọ. Iṣẹ́ Olúwa yẹn mo wá ń ṣe títí títí. Later mo wá rí i pé ah, iṣẹ́ ìdẹ́ wù mí o. Mi ò gbà pé ńgbà náà, mi ò mọ tán pè ń pè, mi ò gbọ́ pé. But ó wù mí.
Kì í ṣe pé Ọlọ́run pè yín.
Ẹ láwọn ọjọ́ wọ̀nyí la máa ń kàn gbọ́ pé everybody kàn gbà pé gbà pé gbà pé. Nígbà táwa bẹ̀rẹ̀, èmi ò gbà pé, mi ò lálàá, mi ò rí nǹkan kan, because nígbà tá a bá ń sọ nípa sí Olúwa, àwọn tí sí Olúwa wù pọ̀ tí wọ́n dẹ̀ survive nínú ẹ̀, tó yẹ pé nínú ẹ̀ láti wá pè wọ́n.
Ìyẹn ni pé kì í ṣe pé wọ́n gbọ́ pè láti bẹ̀rẹ̀.
Àwọn kan wà ń gbọ̀n bá ń sẹ́yìn lọ lápè wọ́n torí pé ó wù wọ́n. Ní tí ò wù ni a lè gbà pèlè lórí. Fún àpẹẹrẹ báyìí, ìgbà tí mo wá bẹ̀rẹ̀, mo wá rí pé ah, Ọlọ́run máa ń kọjú sí mi sí lórí iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. Àwọn arọ afọ́jú wọn ń dìde. Ah, ó wá di pé mo mú jọ yẹn, mo tàn jọ yẹn káàkiri ọ̀nà méje, mo plant jọ yẹn sí. Mo lọ dé, mo lọ gbọ̀ngàn, mo lọ rẹ̀, mo sàn dájọ́ lẹ̀ káàkiri. So adarí wa fẹ́ràn mi. So lẹ́ẹ̀kọ́tà ńgbà náà, ojú ọmọ mo jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀gbìn rẹ̀yìn, ogun ìdílé bàbá mi tún yọjú sí mi. Ó sọ fún mi pé òye débi tó ń lọ. Ogun ìdílé bàbá mi tó yọjú sí mi ni pé ogun ìjákulẹ̀ àtogun ojú kan, ogun àfẹnisẹ̀sìn. Because nígbàkigbà tí ògo bá fẹ́ sọ̀rọ̀, ìpèníjà tá a bá rí, tá a bá là kọjá, ìgbà yẹn látò lè rí pé ah, ẹni yìí ológo ni. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà lónìí, àwọn èèyàn wọn fẹ́ nílà kọjá, bọ̀tán fẹ́ wọnú ògo. Mo wá rí i pé challenges wá tún pọ̀ sí i. Ìpèníjà tó pọ̀ sí ni pé báwo ni màá ṣe ṣe, ọ̀nà wo màá gbé gbà. Mo bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, à ń ṣèjọ́ lọ, inú mi ń dùn, ọkàn mi ń balẹ̀ wípé ah, mo ti dá àyè mi. Àmọ́ a fẹ́ marry. Àwọn ọmọbìnrin yìí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ mi ni bí òṣìṣẹ́ Olúwa. Bí wọ́n ṣe preach ṣe mi ni mo preach àwọn náà. Ó yẹ kán lọ kàwé. Àwọn kan grade 2 náà kàn gbà náà. Bọ̀dọ̀ mọ́ ẹ sọ wá pé Jésù ò ní pẹ́ dé wọn, èmi náà gbàgbọ́. Bọ̀ àmì náà preach àwọn yẹn náà, àwọn náà fààyè wọn fún Jésù. Báwọn náà sì ṣiṣẹ́ mọ́ mi.
Ok, pàtàkì ti sọ pé Jésù ní pẹ́ Everybody ò bá kú lọ school mọ́.
Bẹ́ẹ̀ ni. Àwọn náà ṣiṣẹ́ mọ́ wọn lọ. Sọ àwa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Àwọn méje ju méje lọ ni wọ́n wà lábẹ́ mi gbà náà tí mò ń sanwó oṣù fún. Nígbà náà wọ́n fún mi ní 1,500, owó gbà mọ́ bínú náà mọ̀ ń pè.
Ní church bàbá Jẹ́gbé.
Ok, láti headquarter.
Bẹ́ẹ̀ ni, àti headquarter, owó gbà mọ́bìnú. But gbogbo ìjọ tí mo dálẹ̀, àdúrà tí ń gbà àti dáhùn àdúrà ni mi dá gbogbo ẹ̀ lẹ̀. Kì í ṣe pé mò ń gba ẹ̀pù kankan láti headquarter. Àwọn tí wọ́n ń ṣe lábẹ́ mi, èmi mò ń sanwó oṣù fún wọn, èmi mò ń tọ́jú wọn. So àwọn obìnrin yẹn ti wá wò pé, ah, mo gbọ́dọ̀ fẹ́ kanú àwọn. Ìgbà tí mo wá rí ẹni tí mo fẹ́ fẹ́, ó wá lọ jẹ́ headquarter, mo ti rí yàn. Wọ́n ń pe arábìnrin yẹn ní Ògùnṣọ́ Àtayọ̀, ọmọ Èkìtì ni. So ni mo rí nígbà yẹn dẹ̀rẹ̀ courtship tá a máa ń ṣe nígbà yẹn, courtship tó yẹ pé àlè dá sí ni, ẹnì kẹta gbọ́dọ̀ wà ń bẹ̀. So courtship yẹn là ń ṣe lọ́wọ́ tí àwọn ọmọ ìjọ mi tí wọ́n ti gbọ́ pé, ah, mo mọ̀ tí wà courtship pẹ̀lú ẹnìkan ní headquarter.
Headquarter.
Níbi wàhálà ti dénú. Wàhálà tó gbé dé ni pé wọ́n ní mo fọ́ọ̀kà wọn, wọ́n ní mi ò bá wọn ní ìfẹ́kùfẹ́, ṣùgbọ́n mo fọ́ọ̀kà wọn lára.
Ok, ẹ kàn rọra fọwọ́ pa wọ́n lára.
Ẹ pé mo fọ́ ra wọn lára, pé mo fẹ́ bá wọn nífẹ̀ẹ́, but mi ò bá wọn ní. So ìpèníjà yẹn ló wá wà ń bẹ̀ mọ́ á ní, ah, so èmi ò mọ nǹkan kan. Èmi ò mọ̀ pé wọ́n ti lọ sọ fún headquarter. Á dẹ̀ mọ́ ń lọ ìpàgọ́. Ìpàgọ́ tá a máa ń lọ yẹn, a máa ń lọ ní ìgbésítà, a máa ń lọ ní December. Tí December lọ wá bọ́ sí. Bí mo ṣe débẹ̀, ẹ mo ń sọ̀rọ̀ bíi 25 years ago ni mo kúrò nínú ìjọ yẹn gangan. 1990 ni mo ṣe freedom. Around 1991, 1992 ni mo bẹ̀rẹ̀ Holy Ghost, mo bẹ̀rẹ̀ Iṣẹ́ ìránṣẹ́.
Ok, iṣẹ́ ìránṣẹ́.
So èmi kàn dé headquarter ǹjọ́ náà, àwọn àmì pé ká bẹ̀rẹ̀ program tá a máa ń ṣe. So adarí wa wá preach, bàbá Jẹ́gbé wá preach lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ọ̀run àpáàdì. Ah, ṣé mo ń gbà wá gbàgbọ́ ọkọ̀ dàbí ti sìn mọ́. Ah, àmọ́ ẹ ìgbà yẹn àmọ́ kanra, àmọ́ lọ mọ́ dá sunkún ni, àmọ́ pariwo pé a fẹ́ dọ́run kẹ́yìn.
Bọ́n ṣe wàásù lórí ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n preach lórí ẹ̀ṣẹ̀. Meanwhile, àfẹ́sọ́nà mi, mo ti tọ́ sọ́nà. Èmi full time, òun náà full time. Mo bá ń bi full time ni, but ó kàwé.
Ok, full time nínú iṣẹ́ Ọlọ́run.
Nínú iṣẹ́ Olúwa. But ó kàwé, ó lọ school of nursing, ó ṣe midwifery, ó ti ṣe gbogbo nǹkan yẹn. Kàkà kó bẹ̀rẹ̀ sí Olúwa, kó bẹ̀rẹ̀ sí ara ẹ̀, Kó bẹ̀rẹ̀ sí Olúwa náà bẹ̀rẹ̀.
bẹ̀rẹ̀ iṣẹ́.
Àwọn ẹbí rẹ̀, òbí ẹ̀ ti kọ́.
Ìyẹn ni pé gbogbo ìwé tó lọ kà yẹn, ó waste.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti wá kọ́. Ìgbọ́n ti kọ́, ilé ò sí dé fóònù náà mọ́. Mo wá jókòó, mo rò pé èmi ò kàwé, mo fẹ́ tọ́mọ mi léèwé. Mo wá ní, arábìnrin, ìwọ lọ máa ṣiṣẹ́ ara, ṣùgbọ́n mi ò máa ṣiṣẹ́ pásọ̀ lọ. Iṣẹ́ pásọ̀ tí n bá ń ṣe yẹn yóò lè rọ a méjèèjì lọ́rùn, a lè wò bó la fẹ́ má lè jara wa, bá sì lè rán ọmọ wa tọ́ tọ́ ọmọ fi kàwé, because mo cherish education gan.
Everything
And then ìyẹn mo á bá a sọ, àdẹ̀jọ́ sọ̀rọ̀. Ó wá ní, ah, bí mo ṣe fún mọ́ràn ó dáa. Courtship láti ṣe o, courtship tá à ń ṣe dẹ̀ rí, ẹnì kẹta gbọ́dọ̀ wà láàrin wa.
Anytime tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
Tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹnìkan tó jókòó báyìí, èmi rẹ̀ ọjọ́ dúró báyìí, bá a ṣe mọ́ sínú kò délé mi rí ìjà àmọ́lé ara wa. Tó bá kú díẹ̀ tẹ́ fẹ́ sí marriage ní wọ́n nìkan lọ wọlé yín. Tó yẹ pé nílẹ̀ ní wọ́n sọ pé kẹ́ ẹ̀ ráàdì stove mọ́, wọ́n sá sọ àwọn nǹkan kéékèèké tẹ́ need nígbà náà. So ìyẹn la wá ń ṣe. So lady yẹn wá, wọ́n á mú lady yẹn lọ Seven Day Hospital. Kò pẹ́, wọ́n fẹ́ gba àwọn èèyàn kan general hospital, because orúkọ mi ti gbayì káàkiri gbogbo Ilé Ifẹ̀, Mọ̀dákẹ́kẹ́, Òde Òmù, Gbọ̀ngàn, Ìpẹ́tùmọ́dù, gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn wọ́n ti mọ̀ mí.
Ok, bọ́lọ̀ ń ṣe ń lò yín.
Nínú iṣẹ́ Olúwa, bẹ́ẹ̀ ni. Nínú iṣẹ́ Olúwa. But ìyẹn ìgbà tí wọ́n á preach lórí ọ̀run àpáàdì, wọ́n bi mí léèrè pé bóò ní lady yẹn sì lọ ṣiṣẹ́ ìyẹn Ògùnṣọ́ àtàwọn yẹn àfẹ́sọ́nà Ìgbà yẹn mo wá ní mi ì mọ̀ bó ṣe lọ ṣiṣẹ́ o.
Àfẹ́sọ́nà yín.
Ẹ̀rù bà mí, ẹ̀rù adarí bà mí.
Ẹ má bínú, ó dà ẹ̀yin náà fọ ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n sí.
Ẹ̀rù bà mí, mo wá parọ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà míì, àwọn èèyàn kan máa ń bẹ̀rù adarí jọ lọ́n lọ. Wàhálà ta nínú o. Àwọn adarí wọn á gbin ẹ̀rù sínú ayé àwọn èèyàn. So wọn á prefer kán máa parọ́ fadarí dípò tí wọ́n fi sòótọ́ tínú Ọlọ́run fi dùn sí wọn, because Ọlọ́run àárí, but à ń rí sí ọwọ́ ẹ̀, ara sí ọwọ́ ẹ̀ làwa.
Sòótọ́.
But the major problem tó wá ṣẹlẹ̀ ni pé n tí n fi sọ pé mo mọ̀ ń pẹ́, n tó bá fẹ́ ṣe kán ṣe, mo ní mi mọ̀ ń pẹ́. Ìgbọ̀n wá preach lọ́rọ̀ ọ̀rọ̀ àpáàdì. Ah, mo á rò pé ṣé wàá lọ ọ̀run àpáàdì pẹ̀lú gbogbo ìjọ tí mo ti dálé? À ń fẹ́ lọ ọ̀run àpáàdì o, ń bá náwó.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ.
Ah no, àwọn ẹlẹ́sẹ̀ ni. Ó ní pépà kan tán mọ́ ní fáńgbà náà. So tán bá ti preach tán, gbogbo àwa tá a dẹ́ṣẹ̀, tá a fẹ́ ronú padà, á náwó.
Bí mo ṣe náwó òkè báyìí, wọ́n fún mi wèé ni. Àṣé àwọn obìnrin méjì ti lọ rìpọ́ọ̀tù mi sílẹ̀. Àwọn mẹ́ta lobìnrin tí wọ́n wà pẹ̀lú mi gbà náà tí wọ́n bá ṣiṣẹ́. Ìkẹtọ̀ corporate.
Ìyẹn pé kò join àwọn méjì tó kù.
Kò join wọn. Kò join wọn because ìyá tiẹ̀ ti kú. Ìgbà yẹ ẹ̀ kú, èmi mo wà bí bàbá, mo wà bí ìyá. Àwọn àbúrò rẹ̀, èmi mọ̀ ń tọ́jú wọn because ẹran àánú, ẹ̀jẹ̀ àánú, ìwà àánú ti wà àánú mi ti pẹ́. So èmi mọ̀ ń tọ́jú wọn. Bóyá wàá rò pé, ah, tóun bá cooperate pẹ̀lú àwọn people yìí, àwọn Àbúrò òun, bí mo ṣe ń tọ́jú òun náà, èmi náà mo fi ibi iṣẹ́ òun kàn tẹ̀ ń ṣiṣẹ́ ní tiẹ̀.
àbúrò òun.
So wọ́n sá di gbogbo ẹ̀. So bí mo ṣe jáde tí mo jáde báyìí tán fún mi wè báyìí, wọ́n ní nǹkan, mo bá sọ pé mo purọ́.
Ok, ìwé tán fún yín yẹn, ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ dá ẹ máa kọ síbẹ̀.
Ìwé Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la máa ń pè.
Ó ga o.
Mo bá sọ pé mo purọ́ lórí nǹkan báyìí báyìí, wọ́n kàn àtàṣe rìpọ́ọ̀tù tó ti wà nílẹ̀ mọ́ ni.
Àwọn ọmọbìnrin méjì tí wọ́n ní ẹ fọwọ́ ra wọn lára.
Bẹ́ẹ̀ni. Bọ́n ṣe rìpọ́ọ̀tù ẹ̀ mọ́ báyìí, bí mo ṣe wọ ga ọ̀nù o. Ah, wàhálà yẹn la wá wà ń bẹ̀. So wọ́n wá pè mí, adarí wa fẹ́ràn mi gan.
Ìyẹn bàbá Ajégbé.
Ah, ojú ọmọ ni mí. Ìdí ni pé mò ń ṣiṣẹ́ Olúwa yẹn taratara ti fúra. Meanwhile, nígbà náà mo bá àwọn leaders tán lé 50 lẹ̀ tán náà ṣe fún tán, but òkìkí mi kàn láàrin gbogbo wọn. Iṣẹ́ yẹn ó dùn ún ṣe fún mi. Ẹ mọ̀ pé mo ní mi ò gbọ́ pé.
Ah, ibi tí mò ń bọ̀ náà nìyẹn pé Ẹlẹ́ẹ̀gbọ́ pé.
But ó wù mí ṣe. Ń gbọ́ pé ó wù mí ṣe.
Ẹ̀yin dẹ̀ lọ́lọ́run lójú láàrin gbogbo àwọn tó wà nílẹ̀.
Èmi ni. Bàbá kan wà ń bẹ́ẹ̀ gbà náà ń pè ní Ayọ̀dèjì, òun náà gbóná. Ṣùgbọ́n nínú àwọn tó ń kó àwọn èèyàn wá láti branch tó ń kó wá pọ̀, èmi lẹni àkọ́tún ní èrò tó pọ̀ jù láti branch. So màá kún ọ wá. So nígbà wá pàgọ́ yẹn, wọ́n wá wò mí, wọ́n wá ní ok, ìjẹ́wọ́ ẹ̀sìn. Wọ́n kàn pè mí tì ní, wọn ò bá mi sọ tẹ́lẹ̀. Ara àwọn àṣìṣe àwọn adarí wa nìyẹn o. Wọ́n á bá ẹ wí bí ẹni pé ọ̀bọ lè yàn. Ìbáwí tọ́lọ́hún lè bá ẹ wí, àwọn adarí yẹn bá yẹn o. Tí ò yóò rí bẹ́ẹ̀, wọn ò pè mí, wọ́n kàn mú ẹ pé mo kàn tiẹ̀ ti náwó yẹn, wọ́n mú mọ́ra wọn ni. Wọ́n bá dẹ̀ nìkan, adarí wa ní pé kán lọ bá ń ṣe meeting, kán lọ bá mi sọ̀rọ̀. Bàbá Jẹ́gbé òsì mbẹ́. Ǹjẹ́ mo tó mọ̀ pé, ah, òun ń bẹ náà jọ. Ọjọ́ ìmọ̀ tó mọ̀ pé àwọn adarí, àwọn tó ń pera wọn pásítọ̀, àwọn tó ń pera wọn evangelist, wọ́n ní ẹran kórìíra lára, wọ́n máa ń kórè èèyàn. Ọjọ́ ìmọ̀ tó mọ̀ pé àwọn tó ń pera wọn léèyàn Ọlọ́run, nǹkan tó wà ń díẹ̀ pọ̀ bí ìdọ̀tí. À ń pe pásọ̀ kan ní pásọ̀ olú kan ni. Ẹ mi ì lè gbàgbé recently yìí, bí mo ń sọ̀rọ̀ 4 years ago, bàbá Jẹ́gbé ránṣẹ́ pé kí gbogbo wa wá sí Iléṣà. Wọ́n ní gbogbo àwa tá a ti kúrò, àwọn fẹ́ rí wa. And then gbà tí wọ́n wá tán ní tán, mo rí tí mo rí lẹ́tà wọn tán ní ká wá, wọ́n sá wọ ẹnìkan wọ ẹnìkan, ẹ à ń fún àwọn kan, àwọn kan àṣà à ń fi connect gbogbo wa. So mo lọ sí Iléṣà, ọ̀rọ̀ mi ti já sọpẹ́. Ọlọ́run ti sọ ọ̀rọ̀ mi dẹ̀rí, inú ìdùnnú mo gbà lọ. But àwọn yòókù tí mo pè pé ẹjẹ́ àjọ lọ, wọn ni kí làwọn fẹ́ lọ fi hàn bẹ́ẹ̀. Ayé àwọn ojú kan lọ wà. Mo wá Olùkan nìyẹn. Wọ́n ní nígbà mo béèrè pé pásọ Olùkan ní kọ́, mo wá pé bàbá Jẹ́gbé, mo ní, "Ah, ẹ sọ mí nù," but Ọlọ́run rí mi yé. Èèyàn dàbí Ọlọ́run o. Ọlọ́run ju èèyàn lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yin tẹ́ ẹ rọra yín pẹ́ mọ́, rọra yín pẹ́ mọ́ o.
But daddy, ẹ má bínú o. Bàbá Jègbé, wọ́n sì wà láyé?
Wọ́n wà láyé.
Wọ́n á máa gbọ́ interview tẹ́ ṣe náà o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo wá lọ bá bàbá Jẹ́gbé, mo ní, "Ah, ẹ sọ mí nù láfta ìmọ̀ iye ọdún, bóyá after 22 years lẹ́ẹ̀sẹ̀ tó ń pè mí padà lẹ́ni ká wá." Even jọ yẹn, èmi náà ní kí n lead the prayer. Ṣé mo ọmọ àti bàbá ni wá, ṣùgbọ́n inú mi ò dùn pé wọ́n sọ mí nù. Nígbà tí mo wá bá wọn sọ̀rọ̀ tán, mo discuss pẹ̀lú wọn, àjọsọ wọn ní tó wáyé pé yẹn ni mọ́ bínú, because ẹni tó bẹ̀rù Ọlọ́run ni wọ́n, àṣejù kan pọ̀ ni. Tó yẹ yín, ẹ tẹ́ bá ti gbéra yín síra Ọlọ́run, ẹ máa èèyàn máa ní problem. Wọ́n gbégbé ayé tó dáa. Ẹnìkan ṣe interview fún mi, ó ní tí bàbá Jẹ́wé bá pè mí lẹ́jọ́, ó lóun ò ní dá sí o. Mo ní tó burú jù nínú ayé tí ò lè ṣe nu, kì í fọlọ́pàá mú yàn. Kò sí ní tẹ́ rí ẹ ṣe fún láyé, kò ní kọ̀ọ̀kan tí ẹ ní fọlọ́pàá mú ẹnu pé wọ́n lè bá ń wí kẹ́ ẹ máa lọ náà ni. Now, bàbá yẹn, Bó ṣe wá like mi tó, mo wá challenge wọn jọ yẹn pé ẹ ṣe dáa, kí bóyá kẹ́ ẹ ṣe mí rè, ẹ ti sọ mí nu. Wọ́n sábẹ̀ mí, wọ́n ní má bínú. Wọ́n ní wọ́n wá ní bò ní àmọ́ ní ẹ lè dáhùn padà bímọ o. Wọ́n ń wọ́nà bí n tún ṣe padà. Àmọ́ ní rọ́ o, nínú ìpọ́njú ní òṣì ní ojú kan, Jésù ò ní pẹ́ dé mọ́, kò ní pẹ́ dé mọ́. Táwọn jẹ́ pé ṣòkòtò méjì, ẹ̀wù méjì là ń wọ̀.
Kò dẹ̀ tí ì dé dì sí
Àwọn gan ọ̀wọ́sọ gidi ńgbà náà. Bọ́tí ńgbà tí ó wà nígbà tí wọ́n bá wọn náà ti yàtọ̀.
Àwọn náà ti change.
Àwọn náà ti yàtọ̀. So ìgbègbè lọ, èmi lọ pẹ̀lú pé ìdáhùn Ọlọ́run inú mi dùn lọ ni pé mo sunkún kúrò lẹ́ṣà, mo bẹ́rin lọ bẹ̀. Bọ́tẹ́ wá wo ohun tó ṣẹlẹ̀, Olùkan yẹn mo á sọ débẹ̀ o tí mo fi yà abẹ́ yẹn. Pásọ Olùkan yẹn, mo béèrè ẹ̀ pé kí n lè sọ fún un pé kó lọ sọ fún un pé kó lọ wọ́n dáríjì. Ìgbà tí mò ń dá, mo bá ń bẹ̀ ni, ìgbà tí mò ń dájọ́ yẹn lẹ̀, mi ò mọ̀ pé inú wọn ò dùn. And then mo débẹ̀ báyìí, bí bó a sì bẹ̀rẹ̀ wà lọ́wọ́ yìí, òun lọ àwọn náà bẹ̀rẹ̀ sí í dájọ́ mi, ẹ̀ẹ̀kan bá mi wí ni kan sì gbá ni. Wọ́n sá nà mí dìde láàrin the whole church nínú pàgọ́ tí ro lọ bí omi. Wọ́n náà wá dìde ni. So tó bá tó wà náà wá dé, wọ́n wá bá mi wí. Bí bá mi wí tó bá bá mi wí, mo wá jókòó. Wọ́n wá wọ́n lága kan tá a máa ń jókòó sí, àga ẹlẹ́sẹ̀ ni mo ń pè. Àga yẹn mo jókòó sí.
Tẹ bá ti jókòó sí, gbogbo àwọn èèyàn ti mọ̀ pé àwọn eléyìí ló dẹ́ṣẹ̀.
ẹ á Àwọn tán ṣàgbèrè ọ, àwọn tán ṣe nǹkan kan nbẹ, àga alágbèrè la máa ń pè bẹ́ẹ̀.
Bọ̀ ṣé wọ́n ń ka àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ bá ṣẹ̀ lójú gbogbo ìjọ?
Àwọn ká Wọ́n sọ ọ́.
Báwọn èèyàn ṣe pọ̀ tó yẹn.
Wọ́n sọ ọ́, wọ́n náà mo fọ́kàn obìnrin pé mo fẹ́ bá wọn sùn bọ̀, tí mo bá wọn sùn bọ̀, mo fọ́kàn wọn, mo fọ́ ra wọn lára. Wọ́n sọ bọ́dẹ̀ sí ànáàsì yẹn. So ìyẹn mo á wà lórí ẹ̀. Ibẹ̀ mo n tó lead mi sínú wàhálà àtìjẹ ayé àtògùn ojú kan, ogun ẹ̀sìn, ogun gbèsè nù. Inú wàhálà yìí mo wá wà. So bọ́n ṣe wá ànáàsì mi, bọ́dẹ̀ sí ànáàsì mi, wọ́n dẹ̀ pè mí bọ́ta, mo dẹ̀ bọ́ta. Bọ́tò Olùkan yẹn lọ sáré lọ gba chọ́ọ̀chì mi. Chọ́ọ̀chì Mọdákẹ́kẹ́ sì wà mẹ́ o, but àwọn branch òkú ti tú. Chọ́ọ̀chì Mọdákẹ́kẹ́ sì wà mẹ́ dòní, because nígbà mo lọ, mo béèrè, wọn lára àwọn disciple mi náà lọ wà mẹ́. So Olùkan ní sáré lọ bẹ̀, ó rò pé dùn ṣe ó ṣe tì. Ìgbà tí wọ́n bá mi wí, wọ́n ti gba gbogbo document lọ́ọ̀ mi, gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú church. Mo dálẹ̀, èmi mo dálẹ̀, owó mi dálẹ̀, kì í sáwọn náà lówó. Gbogbo ibi tí a gbà ta rent, owó mi mo fi gbà. Ilé tí mò ń gbé gangba yẹn, owó mi ni, wọn ò lé lé mi kó nù lé. So wọn á gbólùkàn ni wá, gbólùkàn ní ṣe dé báyìí, gbogbo wàásù tó pàṣẹ Olùkàn ní wàásù ẹ. Mo ń sọ eléyìí kí gbogbo àwọn ibi kẹ́kọ̀ọ́ ká lè mọ̀ pé ènìyàn lè dá ọ lẹ́jọ́, ṣùgbọ́n tọ́lọ́run tí ò bá dá ọ lẹ́jọ́, ìdájọ́ kankan ò lè ṣẹ lórí ẹ̀. Èèyàn lè sọ̀rọ̀ òdì sáyé ẹ, tọ́lọ́run bá sọ pé kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀ náà ni. Àsọtẹ́lẹ̀ ibi tẹ́nìkan ti ṣe lórí ẹ tó rò pọ̀ ní fogún jọ ọ bọ̀ lónìí lórúkọ Jésù.
Àmín.
Ibẹ̀ mú wa pásọ mo á lọ ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ mo ti padà Mọdákẹ́kẹ́, 6 months náà fi bá mi wí. Ọdún tán fi mí lẹ̀, 2001, kì í ṣe 2021, 2001.
2001, ok.
Iná fi mí lẹ̀, fífi mí lẹ̀ tán fi mí lẹ̀ ní ìgbà yẹn, ìra bọ́ǹkì wá sọ́sọ́gbó, bóyá n bá lọ́dún kan lábẹ́ ìbáwí. But táìmù ìra bọ́ǹkì wá sọ́sọ́gbó, so wọ́n gbọ́dọ̀ mú mi kúrò lábẹ́ ìbáwí kí gbogbo owó tó lọ bí ìsọjí ra bọ́ǹkì. So adarí wa náà fẹ́ wọn wá bẹ̀, gbogbo àwọn pásọ̀ wọn wá bẹ̀ pé tó bá ti wàásù tán, wọ́n ọ̀rọ̀ kan jèrè, so kálukú yóò kó òwe tí wọ́n fi jèrè ọkàn lọ́wọ́. So adarí wa wá bẹ̀, so bọ́n ṣe release mi nù kúrò lábẹ́ ìbáwí lẹ́yìn oṣù 6. Ṣùgbọ́n ìyà jẹ mí o, ebi pa mí, wọ́n á gbàgbé láti fún mi lóúnjẹ mẹ́rin fún mi sí, torí òfin tí wọ́n ṣe ń gbà yẹn ni pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀.
Ok, ìgbà tẹ́ ń go through àwọn punishment yẹn, ẹ níbì kan tẹ́ gbọ́dọ̀ wà.
Ẹbì kan lá wà, wọ́n wá yẹ ẹnìkan pẹ̀lú wa. Ẹni ó máa rò bóyá a fẹ́ jẹun, bọ́ bá dẹ̀ ti gbàgbé, ó ti gbàgbé náà nù.
Ẹni ẹ gbogbo nǹkan tẹ́ bá nílò.
Tá a bá fẹ́ sọ, òun là bá sọ̀rọ̀, ó lè mọ́ yọjú. Ìkanra ní inú ìkanra náà fi ń bá wa wí, inú ẹ̀ tanú. Ṣùgbọ́n àwọn tán dájọ́ mi gbà náà, mo dúpẹ́ pé wọ́n pàpà rógo mi. Gbogbo ohun èkú tí mi lọ bẹ̀, àwọn kan náà ti sá kúrò tí wọ́n wà náà tán dájọ́ mi gbà náà, tá a tún jọ pàdé. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ Ọlọ́run pé Ọlọ́run ò fi mí sílẹ̀. Ìyẹn la wá ń sìn yẹn, inú wàhálà yẹn mo wá wà títí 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 tí. So ìgbà mo wá wà ń bẹ̀, pásọ Olùkan ní preach, mi ò kú sákò ṣọ́ọ̀ṣì, mo tó padà ṣọ́ọ̀ṣì ń.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá yín wí tán fọ́
Ibẹ̀ mo padà sí tí máa jókòó láàrin ọmọ ìjọ, Tán bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí mú preach, àná kan fọ́ ọkàn obìnrin, ọ̀bọ̀ wọn fi ń kọ́ obìnrin ẹ, gbogbo topic obìnrin fífọ́ ọkàn ni. Ah, gbogbo topic ń bọ̀ wáyà mọ́ àrò títí pé máa yí kò lè rí mi ràn lọ́wọ́. Ẹ̀yìn ìgbà yẹn ọmọ àjọ ń tú iṣẹ́ tí mo ṣe sílẹ̀ tí n fẹ́ kó bàjẹ́, òun wá bẹ̀ wá bàjẹ́ wá dàrú ni. Ẹ wá mọ tí mo ṣe, mo wá kú bẹ́ẹ̀. Ẹ̀ka kan wà tá a nílé Ifẹ̀, ẹ̀ka yẹn lecturer ló wà bó ti di professor báyìí, Professor Fayọkùn lórúkọ wọn.
Àwọn náà mọ̀ possible kan rí fídíò.
Bẹ́ẹ̀ ni, abẹ́ wọn nígbà tí abẹ́ mi ẹ̀ mọ̀ pé mo ti wà tipẹ́. Níjọ wọn wà, mo máa ń lọ bẹ̀, á lọ bẹ̀, á lọ bá wọn ṣe program lọ. Nígbà tí mo wá sáré wọn, professor lecturer nígbà yẹn wá wò mí, wá pè mí, wọ́n ní braro bẹ́ẹ̀, mo ní ṣá, wọ́n ní sáwọn lè rí ràn lọ́wọ́ sá, wọ́n ní.
Ok, pé ṣáwọn lè ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ à ògo tó fi ń tọrọ ògo mo jẹ́ ń gbẹ̀ngbà náà. So bó ni professor tó sì ń ṣe lecturer tí ń ṣe pastor, bó ló fẹ́ràn rí mi lọ́wọ́? Wọ́n wá ní sáwọn lè ràn lọ́wọ́. Wọ́n ní kí ló ti mo kún bẹ́ẹ̀, mo ló ti sú mi ni. Mo ní àwọn ọmọ ìjọ ń sá lọ, iṣẹ́ tí mo dẹ̀ ṣe ni ó ti fẹ́ bàjẹ́ tán. Bí ṣe fi mí preach làwọn tí mo hàn disciple mi náà ń sá, náà ń fìjọ́lẹ̀, àwọn ọmọ ìjọ ń fìjọ́lẹ̀ ni mo fi wá lọ. Nígbà mo á débẹ̀, ó lóun lè ràn lọ́wọ́. Bọ́kàn lọ ọ̀dọ̀ ríjọ fásitì àdìpalẹ̀ fún mi. Bí mo ṣe débẹ̀ báyìí, mo lọ rí wọn. Ó lọ́jọ́ tó máa rà wọn yẹn tí ilé Ifẹ̀, mo bá lọ rí wọn, bá ṣàlàyé fún wọn. Ní ah, wọn làwọn tí ń gbọ́rọ̀ mi. Ah, wọ́n ní ta ni pásọ̀ wa, ta lórí wa? Mo dárúkọ wọn fún wọn. Nígbà yẹn láǹfọ̀n lọ́wọ́, wọ́n kàn tẹ kíni láǹfọ̀n, wọ́n kàn ríngì bàbá jẹ́ ríjọ fásitì tó wà lẹ́sà pé kó bá bàbá Jẹ́gbé sọ̀rọ̀. Because àwọn ríjọ fásitì yẹn máa ń wá sí inú pàgọ́ wa, àmọ́ ẹ̀yìn fáìtì wọn. Ti fẹ̀ wá ní pé wọ́n wá bá tilé sàṣọ pé kó bàbá Jẹ́gbé sọ̀rọ̀, kò lójú o. Wọ́n dá mi pa. Ṣé mọ̀ pé mọ̀ bá mi wí tán yẹn, wọ́n dá mi padà sáyè mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nínú òwe, mo ní ẹgbẹ́ mi padà oko tí mo ti wá sí gbòòrò, oko mọ́sáwà tẹ́lẹ̀ kí n tó wá sí gbòòrò, ẹgbẹ́ mi padà. Wọ́n ní rọ́. Ibẹ̀ lọ̀rọ̀ ayé mi ti wá dàrú. Dídàrú tó wá dàrú yẹn, mo ti rò pópin ti dé. Ìdí ni pé àwọn òbí mi tí wọ́n ti ń wò mí bí ọmọ ìyanu, bí ọmọ ògo, bí ọmọ tí Ọlọ́run tó ti dá lóhùn, ọmọ ìyangàn, wọn ò lè rí mi bẹ́ẹ̀ mọ́. Ìyá mi mo ti mú ọ̀dọ̀ ràbọ̀ràbọ̀ lọ padà oko sí. Nígbà wàhálà dé, ibẹ̀ mo ti wá ní wẹ́ wọ́n ti lé mi kó nà sí Olúwa. Mo wá kọ́kọ́ lọ dájọ́ lẹ̀.
Bọ̀ daddy, ẹ má bínú o, ṣé kìí ṣe pé bóyá torí pé ẹ gbọ́ pé ní gbogbo tó ṣẹlẹ̀ ń ṣe ṣẹlẹ̀?
Kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé torí pé ń gbọ́ pé ẹni tí ò gbọ́ pé tí ń jó, tí afọ́jú tí ń ríran lọ́dọ̀ ẹ̀, ẹni tó ti kú tí ó gbàdá tí ó jíǹde, tí ó gbọ́ pé ìpè wo ló tún fẹ́ gbọ́? Ẹni tá rọ tí ń dìde, tó bá táfọ́jú ńlá ju táfọ́jú arọ ń dìde, kò sí pé kankan. Ṣe rí karamọ́ ìpè ti pọ̀ lónìí ni. Karamọ́ ní gbogbo ẹbí bá sọ kúmọ̀ ìpè kí lọ gbọ́ kó tó bẹ̀rẹ̀ ìfẹ́ ló ní ṣiṣẹ́ yẹn. Because lecturer ni iṣẹ́ tó ní tó jẹ. Ẹ lọ bí bàbá Adébóyè pé ìpè wo lọ gbọ́, but lónìí láàrin pé àwọn tó láwọn ń gbọ́ pè lónìí, wọn ló lọ sọ pé àwọn kọ̀lé, àwọn ra mọ́tò, àwọn ó jẹ yẹn. Àwọn ìpè fake ní gbogbo yẹn. Ọlọ́run ní sọ ní tẹ́ẹ̀jẹ̀ fún yín, kò ní sọ bọ́lá ṣe máa rí fún yín láàyè inú iṣẹ́, torí ọ̀la yẹn lẹ́ẹ̀mọ́ lé. Ìgbà mo ti wá decide pé ó ti dé bá mi, ó ti dé bá mi, kí ló kù lọ́rọ̀ mi? Jẹ́ n bẹ̀rẹ̀ iṣẹ́ ara padà. Iṣẹ́ ara mo wá bẹ̀rẹ̀, mo sáà ń ṣe iṣẹ́ ara yẹn, mo wá bẹ̀rẹ̀ sí.
Irú iṣẹ́ ara wo lẹ́ ń ṣe?
Mo ń ta ọ̀kadà. Kí n tó tọ̀kadà, bàbá kan wà ní Pẹ̀tùmọdù. Ara àwọn ó máa ń lọ ìlú èbó ṣeré ńgbà yẹn. Mo gbàdúrà fún, ó ní problem asthma. Mo gbàdúrà fún, àìsàn bá lọ. Bó ṣe fẹ́ wá pé kò wá kí mi, àrò ara ẹ̀ ti yá ọ̀rẹ́dí, ọmọ wálẹ̀ kọ̀ọ̀kan tó bá ti fẹ́ wá kí mi. Lecturer ní Pẹ̀tùmọdù, Ìpẹ̀tù Girls High School. Ibẹ̀ náà ti máa ń rán lọ sí ìlú èbó. So now mo ṣe wá pé kó nǹkan tẹ̀ wá kí mi, ẹ mọ̀ ìlú kéré ńgbà náà, àdúgbò yẹn kéré. Bọ́n ṣe sọ fún mi, wọ́n ti yọ pásọ torí ilé yẹn mo sì ń gbé, wọn ò lélẹ̀ mi létí mo ń sanwó. Àwọn ti dá pásọ dúró. Àwọn ti bó ti dé, ó ní ṣé mo fẹ́ kọ́lé báyìí tọkọ bí mi nù, toró ti tọ́jú mi, ó ti fún mi lówó, àánú bá pè mí sọ̀rọ̀ àti dìde èèyàn ọ̀rọ̀ ọ̀rùn náà pè mí. Ìpè ìgbà yẹn àti tìsín òun ló jẹ́ kó gòmí ọ sọ̀rọ̀, because nígbà míì kì í ṣe gbogbo ìpè làánú ń bá sọ̀rọ̀.
Kì í ṣe gbogbo iṣẹ́ ìránṣẹ́ ni àánú ń tẹ̀lé. Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn ní ràánú gbà. Àfẹ́ntọ́nà bá kọjú ṣiṣẹ́ lóore. Ó wá ní sí mo fẹ́ kọ́lé báyìí, ìbéèrè lọ́kọ́ béèrè nu, because ní mo sọ ní pé mi ò ní kọ́lé láéláé. Àwọn ọ̀rọ̀ ìgbà ìmọ̀ kan.
Ìgbà yẹn. pé Jésù ò ní pẹ́ dé.
Ìgbà ìmọ̀ kan. Ó ní pẹ́ dé. Pé ta ni ó jogún ilé ọ̀? Pásítọ̀ Kristi ni ó jogún ilé. And then ó wá ní sí mo fẹ́ kọ́lé. Ṣé nípa àwọn tí wọ́n ti alphonse ti rìn jáde, òye yé wọn. Ó ní nísìnyí wọ́n ti dáńdó sí mo fẹ́ kọ́lé. Gbogbo tó fún mi gbà yẹn tó fi ń tọ́jú mi, gbogbo àwọn tí Ọlọ́run lò mí fún, nítorí kí n lọ sí mi ò sí. Mi ò sọ̀rọ̀. Ó ní kí ló ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì wa, mi ò sọ̀rọ̀. Torí wọ́n tún kọ́ wa pé ká má sọ àṣírí wa fún ẹnìkankan. Ara àgbẹ̀ burúkú ni o. Gbogbo ẹ̀yin tẹ́ wà núdìí, Ọlọ́run ó jà yín lórúkọ Jésù.
Àmín.
Tí n bá sọ fún èèyàn ni wọ́n ti fún mi mọ̀ràn. Wọ́n pa ikú ẹ̀ ní sọ fún ẹlòmíì.
Ìyẹn ni pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ń go through níbẹ̀ yẹn.
Ẹ̀ẹ́dẹ̀ gbọ́rọ̀ lọ ọjọ́ kankan. Wọ́n ti kó àìgéèsì wòlíì, but wọ́n ń lo àwa bíi wòlíì ń bẹ. Àwọn kọ̀ọ̀kan náà wà ń bẹ̀ tán lẹ́bùn tán ń lò, but wọ́n ní kò sí nǹkan kan bíi wòlíì bẹ́ẹ̀ wà dé mbẹ́mbẹ́. Ìyẹn la wá wà ń bẹ̀, mo sá wà ń bẹ̀, mo sá ń báyìí, mo ń báyìí, mo ń báyìí. Ìyá mi ti padà oko, àbúrò mi tí mò ń tán school, òun náà ti pa, òun náà rówó lọ school mọ́, because last born màmá mi ni mo kọ́ mójútó. Ṣé ẹ mọ̀ pé nígbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ mẹ́kálí, mo bẹ̀rẹ̀ iṣẹ́ machine títà, mo lọ bá ẹni yẹn ṣiṣẹ́ kan.
Ẹ má gbàgbé bàbá.
Bàbá àpètú yẹn, ó wá gbéṣẹ́ kan fún mi. Iṣẹ́ tó gbé fún mi ni pé kí wọ́n á mú un rí lísítà. So wọ́n fẹ́ gbé contract fún yàn, ó wá gbé fún mi, mi mọ̀ ń pẹ́. Mo wá lọ wá àwọn tí ẹ mọ̀ ń pẹ́. Bí mo ṣe wá ṣiṣẹ́ yẹn tán, mo wá ra machine Suzuki kan. Ẹ Jisingi àti Suzuki ló wà gbà náà. But Suzuki ló kọ́ wà kí Jisingi tó wà. Kì í ṣe táyé àtijọ́ lọ́nà o, táwọn ìgbàlódé. So bí mo ṣe rà nù, bàbá yẹn wá ní, ah, bó wá ní báyìí, wá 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 fún mi lówó kan sí pé kí n ra kan sí. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí gọ́kadà lọ.
Ó wá di méjì.
Ó di méjì. Mo gbé kan fẹ́nìkan, èmi náà ń gọ́ kan pé àṣà jẹun. Ìgbà tí wọn náà ti dàrú, ń mọṣẹ́ mẹkáníìkì mọ́. Mo ti fi ilẹ̀ ti pẹ́, so òun lè padà bẹ́ẹ̀ mọ̀, kò rọ̀ mí lọ́rùn. Níbi mo ti ń gọ̀kadà yẹn ni mo ti nípèníjà pé mo gbé ẹnìkan dé yídì, à ń ṣe ọjọ́ yẹn jọ iléyà. Bí mo ṣe gbé, ó kàn wojú mi báyìí. Mo ní kó fún mi lówó, olówó kí ni? Ah, mo ní bá a ti jọ sọ̀rọ̀ owó tó gbé, olówó kí ni? Ó ní ṣe bí wọ́n ló máa ń preach tó máa ń sísọ jíkà kí nígbà kan. Ah, ó ní sọ o ti dà báyìí. Ó kàn fọ etí mi ni.
Ah, ó fún yín nígbà tí.
Ah, ó ní wọ́tọ́ máa wàásù kankan kankan. Ẹ ní padà sẹ́yìn lórúkọ Jésù.
Àmín.
Téèyàn bá padà sẹ́yìn, ìyà tí máa ń jẹ èèyàn díẹ̀ pọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ntí wòlíì rí ó ṣe sí, ntí pásọ̀ rí ó ṣe sí, ìjì o, èèyàn ni wọ́n. Jésù kọ́ lọ́sẹ̀ yìí kò yá àwọn èèyàn. Wá ní mi ò lọ church mọ́, mi ò fẹ́ pé wòlíì mọ́. Èèyàn ní gbogbo àwọn tẹ́ ń darúkọ pọ́n sẹ́yìn o. Wọ́n á wá kara mọ́ Jésù. Ìgbà yẹn kò sí church mo dé, màá sí bẹ́ẹ̀ ni pé mọ̀ nǹkan pa sí Olúwa ni. Because mò ń wò pé Jésù fìyà jẹ mí, kò dẹ̀ fìyà jẹ mí. À ń bí mo lọ bọ́ sí, àwọn náà fìyà jẹ mí, àwọn náà dẹ̀ rèé nǹkan mọ̀ náà náà ń ṣe. So mo wá rò pé kí mo lè ṣe, mo wá bẹ̀rẹ̀ sí ta mọ́ṣíìnì, mo ń ta mọ́tò, mo ń ta mọ́ṣíìnì, mo ń ta mọ́tò, ibẹ̀ mo ti wá wọnú wàhálà. Wàhálà yẹn lágbára, gbèsè ni o.
Ok, nígbà tí ọ̀rọ̀ bísínẹ́sì ọ̀kadà dé.
Gbèsè Gbèsè up and down ni. Mo jẹ gbèsè, jẹ gbèsè, jẹ gbèsè, kò fìkan yí kan, fìkan yí kan ni.
Bọ̀ ẹ má bínú, ṣé kìí ṣe pé bóyá torí pé ẹ fi ṣe Ọlọ́run lẹ̀?
Torí ẹ̀ náà ni. Torí ẹ̀ ní iṣẹ́ yẹn wà wú mi mọ́, mo ti kórè rẹ̀. Ṣé mo pé bí mo ṣe kọ́kọ́ kúrò, mo kọ́ sáré dọ́dọ́ àjọ lẹ̀, mo dá fellowship lẹ̀. Èèyàn 40 mo sáré láàrin ọ̀sẹ̀ 2, 40 èèyàn. Létà mo wá jókòó, mo wá rò pé n ò ládarí mọ́, ta ni ó mọ̀ darí mi, báwo mo fẹ́ ṣe, ọ̀nà mo fẹ́ gbà. Bí mo ṣe change ni mo bá ní mi ò ṣe mọ́, mo bá ní kí wọ́n tún máa lọ. Ìgbà mo á jẹ gbèsè yẹn léra léra, tí mò ń la ogun yẹn kọjá, tí mò ń la ogun yẹn kọjá, mo wá ní Ọlọ́run, ṣé bí sì máa bá lọ rè? Gbèsè ló lé mi kúrò ní Mọdákẹ́kẹ́.
Lẹ fi kúrò Mọdákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni, mo sá wá sílé Ifẹ̀ because kí gbèsè tó lé mi, mo jẹ gbèsè.
Ìwọ̀nba, but mo ń rọ́kadà, mo ń ta, mo ń rọ́kadà, mo ń ta, mo ń rọ́kadà, mo ń ta. Nígbà náà àwọn èèyàn dédé wá pé àdáàdì, mo ní 20,000, mo fẹ́ ra ọ̀kadà 70,000. Ẹ bá ń tọ́jú ẹ̀. Ìyẹn ló mú wọ gbèsè. So owó tí mo tọ́jú later, mo á forí gbálẹ̀. So fíforí gbálẹ̀ mo forí gbálẹ̀ yẹn ní kíní yẹn fi di gbèsè mọ́ mi lọ́wọ́. Mo gan mo wà ní mọ́tò ni, mọ́tò dẹ̀ ń gbé mi lọ. Èmi mo ní mọ́tò mi. Wàhálà kankan ṣẹlẹ̀ láàrin ibì kan, mọ́tò tí mo tà náà mo tún lọ lálọ́ kọlù. Mo jáde nù glass, wọ́n ní kíní yẹn gbé mi lókè báyìí, ó kù díẹ̀ kí n forí kan iná, kíní yẹn tún dá orí mi padà báyìí, wọ́n ló kù díẹ̀ kí n tún délẹ̀. Mo wá fi bí gbálẹ̀, mo sì ní mẹ́ńtà nìyẹn. Mo ní mẹ́ńtà yẹn fún 6 months.
Ọpọlọ ò ṣiṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni, kò ṣiṣẹ́ mọ́. Kò tí ẹ̀ pẹ́ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, burújí tètè jí fún mi, ilẹ̀kùn tètè sí fún mi, inú mi ti ń dùn pé mo ti bọ́. Mo dẹ̀ pé ìyá mi, ìyá mi padà sí gbòòrò. Ó lóun padà gbòòrò mọ́. Ó ní bóyá torí pé òun fi àwọn ará abúlé lẹ̀ náà ṣe ń fìyà jẹ mí, báwọn ṣe rò tí wọ́n nu. And then bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń fàánù, mo ṣáà ti kan bọ́nù kan ti kan, mo wá ń gba ara mi wá yá tán, kára mi ó tó yá, ìyá mi ti gbé gbọmọ sí ìtọrẹ. Tẹ́lẹ̀ bá ti dé, ọmọ yín jẹ mí lówó, èmi tí ẹ pé mò ń wó dọ̀ ń bí mo wà tí mo ń ṣe mọ́. Mọ́mí mi ó gbọmọ sí fún gbogbo mọ́sìn tí mo nílẹ̀, wọ́n ti rà fún àwọn àtẹ̀ntì ń gbowó lọ rẹ̀.
Àwọn tó wá ń claim pé ẹ̀yà wọn lówó.
Bẹ́ẹ̀ ni. Ìkan wà, ọ̀rẹ́ mi ni, ọmọ oko kan náà jọ ni wá. Ìyẹn fún mi lówó mọ́tò two door, ó lọ gbé mọ́tò four door. Àwọn ìyẹn náà tún gbé mi lọ Àkúrẹ́ pẹ̀lú. Nígbà mo kó lọ hospital, mi ò mọ tí mo ń ṣe mọ́. Wọ́n ní kí mọ̀ mi lọ fẹsẹ̀ létọ̀ ní 7 Day hospital. So wọ́n wá gbé mi lọ Àkúrẹ́. Àwọn yẹn gbé mi mọ̀ ní pé mo sáà ń wò bọ̀ báyìí, mo ń wò bọ̀ bí àwọn ọlọ́pàá sọ pé a lè tẹ́lẹ̀ mọ́lẹ́ o, ẹ̀rọ ajé ọmọ lọ. Meanwhile, ńgbà mo forí gbálẹ̀ lẹ́ni yẹn wá gbé mọ́tò. Ẹni ẹ sì wà ní ọwọ́ àmọ̀dẹ́kẹ́dọ̀ ni o. Àbúrò mi máa ń sọ pé òun máa ń rí bọ̀tà. Dúpẹ́ pé Ọlọ́run pàpà jẹ́ ń jìyà gbé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wètò ẹ̀ ní jìyà gbé.
Àmín.
Ṣé wá rí ìyẹn mọ̀ ń bá a lọ láti Ilé Ifẹ̀ wá sòṣogbo, Mọ̀dẹ́kẹ́ sí Ilé Ifẹ̀, láti Ilé Ifẹ̀ wá sòṣogbo. Mo wá ń lọ orí òkè káàkiri. Lẹ́yìn ìgbà yẹn, nínú wàhálà yẹn, mo tún láfẹ̀sọ́nà kan. Ìyẹn rò pé wàhálà mi ò ní pẹ́, kò ní pẹ́ tán ni, kò mọ̀ pé wàhálà mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Òun náà bá tún ní abátún jọ ń fara aláfẹ́ náà gbogbo sún yẹn nìyẹn ní, ah, mo ti ń waste time. Nọ́ọ̀sì ni ìyẹn náà, 7 Day hospital ní sẹ́. Ó ní mo ti ń waste time.
Nọ́ọ̀sì sọ̀rọ̀ yín o dájú.
Ó ní mo ti ń waste time torí pé mo fẹ́ràn àwọn tó bá kàwé. Nígbà yẹn mo fẹ́ràn àwọn tó bá kàwé. Mo believe pé bí ìṣe kà, ìyá ò gbọ́dọ̀ kà. Ẹ̀ mo ti nínú ọkàn mi because ògùn sọ àtàwọn yẹn ti lọ. Nítorí ẹ̀jẹ̀ lọ ni pé ó ní jákùn church, mo ní mi ò kú.
Ló ń fi kẹ́rù tí
Ó ní jọ́ wọn bá tó ń lọ àkótí ìfẹ́ra, àìwára wa délé, àìríra wa, àìtí.
Sẹ́ni tí pẹ̀lú ara yín.
Bó ti bá tiẹ̀ lọ́nu. Nígbà mo á ń ṣe, mo á rò pé níjọ́ wo máa jánà. Àwa ń lọ orí òkè, from orí òkè kan sórí òkè kan, from orí òkè kan sórí òkè kan. Mo tó stage kan, mo tún jókòó bí kan. Ọmọbìnrin wa ní, "Daddy, lágbájá, bó la fẹ́ sọ̀rọ̀ yìí, ẹ̀ ń waste time, ẹ̀jẹ̀ rẹ lómi fẹ́ mi." Torí mo ti wá jókòó ní ilé nọ́ọ̀sì tí mo tún rí yẹn, ibẹ̀ mo á ń gbé. Tógun bá báyàn, ogun burúkú ni o, ogun ọ̀dánú àgọ́ ara o, ogun ọ̀dánú ayé yẹn o. Gbogbo ẹni tó gun bá jà, ogun gbèsè ni o, ogun ojú kan ni o, ogun tó ń jọmọ yín ni o, ogun tó ń ja ọkọ tí ń ja ya, ogun tí ò jẹ́ rọ́nà lọ, ogun yẹn máa ṣẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ṣé mò ń wúnú lé tẹ́ẹ̀kẹ́ mi yọ gbọ̀ngbọ̀ngbà tí ń jáde mọ́, gbogbo ẹsẹ̀ wúnú lé. Bí n bá fẹ́ tí n bá jáde, ẹ̀rù pọ́ngbèsè ó mi yọmọ bà mí. Iṣẹ́ wù mí ṣe, níbo mo fẹ́ jáde lọ? Ó wá ní níbo a lè lọ. Ó láǹtí mi ń kọ́. Àmọ́ ní mo láǹtí àdẹ̀dọ̀ láǹtí mi. Àǹtí mi ní à ìgbà mo lówó ń tọ́jú òun. Ọ̀tá dúpẹ́ lónìí pa àti ń tọ́jú wọn. Kò sọ ọmọ ológo tí ò ní lànà kọjá, ṣùgbọ́n iná làwọn ọmọ ológo máa ń sá fún, náà sì máa ń wọnú òsì náà. Nta là kọjá là kọjá o, nta dẹ̀ ńlá kọjá, ó fi máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yìn ìgbà yẹn á fi rí tàn sọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀tàn tó ń ti jẹ́ rí sàn sọ nítorí ogun tó ń jà yìí, ogun yẹn ó ṣẹ lórúkọ Jésù.
Àmín.
Àwa dórí òkè, àwa ńgbà mo dọ́dọ̀ àǹtí mi, àǹtí mi wá ní ah, ń tọ́jú ńgbà yẹn, N lè ra ta fún nǹkan máa mú mi lọ padà. Mo ní ẹ jẹ́ ń sùn àlùrọ̀lẹ́ la dé, ẹ jẹ́ ń sùn màjú.
Ju.
Tó bá dẹ̀ díjọ́ kejì á máa lọ. Wọ́n sábà ń wo mọ́tò mọ́sá lọ. Kíkó bẹ́ẹ̀ tí mo kó mi báyìí, orí òkè ni lédi yẹn lọ já mi sí. Ọlọ já mi sórí òkè kò yìí.
Ẹ jọ dúró síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo dúró tí mi dúró bó o. Àlọ́lógún ayé mi ti mú ogun, ó ti mú, ó ti ogun ayé mi ti ran ogun, ó ti ran òun.
Ó kọjá ní tó ń lè dúró.
Ó ti ran òun, mo ti kó ogun ayé mi ràn. Ẹgbẹ́ bá ń sùnú yàrá tẹ̀ sí ẹ̀kan òní ló ń sẹ́jú fún mi lóúnjẹ, ọkùnrin mi ò lè wá wá. Kọ̀dẹ̀ sí òòpù pé ọ̀nà ó sì là. Bá a ṣe juwọ́ síra wa nù, but nǹkan tí ẹ̀ wá mọ nọ́mbà ẹ̀ mọ́. Ara àwọn tó yẹ kí n ṣe lórí ń bọ̀ Ọlọ́run ti dá mi lónìí. But mi ì mọ̀ bí mo ṣe lè rí.
Ọlọ́run lè sọ pé kò náà rétò ìwò.
Àtọ́ bá rí wo, inú mi ó dùn.
Ẹ tó bá rí òwò kọ́mẹ́ǹtì.
Inú mi ó dùn. But wàhálà yẹn la wá ń fà ni mò ń bá kiri, mò ń bá kiri, mò ń bá kiri. Wọ́n ní ọjọ́ 7 lẹ gbọ́dọ̀ lò lórí òkè. Mo lọ́jọ́ 7 kò sí mo fẹ́ gbà lọ, wọ́n ní wọ́n á bí gbà lórí òkè Èkó.
Pé iye ọjọ́ tẹ́lẹ̀ lò is just 7 days.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àlọ́ dánwò, ẹ lọ dádùn àwò. Èmi dẹ̀ rí kò sí bí mo fẹ́ sùn mọ́. Èmi ti lórí òkè ń sàmọ́ gbé bẹ́ẹ̀. Mo ṣe kún bẹ́ẹ̀ nu. Ẹnìkan máa ní ṣé mo mú orí òkè bàbá àbíyè lẹ́dẹ́. Mo ní mo máa ń gbọ́, mo tún lè lọ bẹ́ẹ̀ ni. Nígbà mo débẹ̀, mo tún lọ́jọ́ 7. Ọlọ́jọ́ 7 mi ti pé kí n tún lọ dán wo. Meanwhile, mo máa ń tọrọ agbé kí n tó lè kú lórí òkè kan sórí òkè kan ni.
Ẹ máa máa tọrọ owó.
Ń tọrọ owó tí mo fi jẹun. Rabọ̀rabọ̀ ẹ̀ lẹ́nìkan bá sọ fún mi pé bàbá ẹyẹ bí ọ̀kí kan bẹ lóṣogbo, kí n lọ rí bàbá yẹn. Bàbá yẹn dẹ̀ ti sick, bóyá àwẹ̀ náà gbà, ọgbẹ́ inú ti mú wọn. Orí wheelchair báyìí ni wọ́n ti dá mi lóhùn.
Ìyẹn bàbá ẹyẹ bí
Bàbá ẹyẹ bí ọ̀kín, àgbà wòlíì ní ṣèṣì. Wọ́n lórí òkè kan lọ́nà Ìkírun ni bàbá bá jíṣẹ́ fún mi. Ló bá ní kí n máa lórí òkè, kí n lọ gbàdúrà lórí òkè. Pásọ̀ kan wà mẹ́ńpẹ́ ní pásọ̀ Alọ́.
Pásítọ̀ Alọ́.
Olú Alọ́ náà máa ń pè.
Ok, ṣé Olú Alọ́ tá máa ń gbọ́n sí?
Irọ́ o.
Ok.
Alọ́ ọ̀tọ̀ nìyẹn.
Ok.
Kì í ṣe ti bàbá, kì í ṣe ti ṣe bàbá Alọ́ ti Kì í ṣe Adánimógo.
Adánimógo. Ok.
Kì í ṣàwọn. So pásọ̀ Alọ́ náà máa ń pè, òun wà lórí òkè. Nígbà náà òun lo jẹ́ta white. Ìgbà mo dórí òkè ní iṣẹ́ kí mo ń ṣe. Mo ní mo ń ta mọ́tò, mo dẹ̀ ń ta mọ́ṣíìnì. Ṣe bí iṣẹ́ tí mo ń ṣe ló béèrè.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó ti rí náà síbi tí mo pògùn ti ń jè mí láti ní Òṣogbo, ní ṣọ́ọ̀ṣì wọn lóṣogbo. Wọ́n dẹ̀ ní lórí òkè lọ gbàdúrà, kí n lọ gba àwẹ̀ bíríbírí, ìyẹn náà ní lọ gbà. Ọ̀rẹ́dì màmá mi ọmọ bí mo wà mọ́ nígbà náà, ara àwọn tán kọ́kọ́ lọ ànsẹ̀ ti Motorola.
Olórí gbọ́rọ̀.
Mo wà nù wọn gbà náà nílùú wa, sẹ́yìn pé ìlú wa kéré gbà yẹn, mo wà nù wọn. And then handset yẹn mo ti tà á, Motorola mo ti tà á gbà náà. So màmá mi ọmọ bí ó lè wá mi sí mọ́, ọmọ ti sọnù mọ́ ọmọ lẹ́yìn, màmá náà ti wá bí gbà lọ, mọ̀ ọmọ bí wọ́n lè pín sí. Bọ́tà dúpẹ́ pé ìkúnlẹ̀ àbíamọ ó yọ mí lọ́wọ́ ogun tí ayé fi mí sí. Agbára àjùlọ Ọlọ́run yọ mí lọ́wọ́ ogun tá a fi mí sí. Ìpè ntọ́lọ́run fẹ́ fi mí ṣe pàpà gbà mí lọ́wọ́ ogun tó ń halẹ̀ mọ́rí ayé mi, tó ń halẹ̀ mọ́gò mi, tó ń halẹ̀ mọ́ṣẹ̀rẹ̀ mi. Ìyẹn mo wá ṣé wá bá ṣe wá ṣe kíní yẹn lọ, mo wá rò pé kí mo lè ṣe. Bàbá ẹyẹ bí ọ̀kẹ́ ó ti sọ fún mi, mo ti lọ ọbẹ̀, àwẹ̀ rẹ̀ ti bá àwẹ̀ lẹ̀. Aṣọ sì ń yẹ mí nígbà náà. Tógun bá ṣe bẹ̀rẹ̀ sí bá àyànjá, aṣọ sì máa fi tìyàn. Tógun yẹn bá ti ń pọ̀ sí, ti ń pọ̀ sí, ti ń pọ̀ sí, aṣọ ní fìtì yẹn mọ́. Aṣọ sì ń yẹ mí. Bí ẹ ṣe rí mi, ó ti rò pé lówó ni mí. Nígbà mo ní mọ̀ níta mọ́tò, mọ̀ níta mọ́ṣíìnì, ọkàn fi mí bí bọ́ọ̀sì kọta tó ń lówó máa ń dúró sí ni. Mo wọ bí bọ́ọ̀sì kọta báyìí, mo lé mi náà, èmi tí ń rìn bí gbé, tí ń rìn bí sùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Tó bá ti dé láàárọ̀, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, ń kàn sàmì ni. Tí bá ń lọ, mi ní fún lówó. Tó bá lè dán yàrá yòókù, àwọn èèyàn ó fún lówó.
Bàbá máa rí nǹkan gbà.
Bọ̀yá ló pè mí lóní kí ṣé mo sì rìn débi ni? Mo ní sì rìn o, mo ní mo wá náà ni. Ó ní kí mo wá yàrá. Mo ní ẹ̀yin lẹ bí mi pé kí ni mò ń tà. Mo lè mọ̀ ta mọ́ṣín àti mọ́tò. Ẹ bí mi pé ṣé ogun kí ló lé mi wá bí n tẹ́ ẹ béèrè pé n tó ń ta n tí mo dẹ̀ ń tà lẹ́ fi á lórí òkè. Nígbà gbàdúrà torí pé wọn rówó gbà, ó gbàgbàgbà. Èmi tẹ́ pé èmi gan ń tọrọ owó wọn, mo ń tọrọ gàrí mu ni lórí òkè yẹn. Bẹ̀kọ́sán ni lọ́mọ gba àwẹ̀, èmi ọgbà àwẹ̀ o. Ọlọ́run lágbára ju ogun táwọn èèyàn Táwọn fi ń ká àwọn èèyàn lọ. Wọ́n á ká àwọn èèyàn máa wẹ̀ bíríbírí. Tọ́lọ́ ń bá ṣetán tí ó ṣe, kò sẹ́ni tó lè dá dúró. Because wọ́n ní lọ gba èmi dẹ̀ mọ condition mo bá débẹ̀ pé ààwẹ̀ ti bá àwẹ̀ lẹ́ẹ̀mi. Mo dẹ̀ ń wọnú gbó lọ, màá dẹ̀ lọ bu, màá já pure water, màá dẹ̀ bu gàrí bẹ́ẹ̀, màá dẹ̀ mọ́ bu jẹ. Nígbà bá dẹ̀ ń bọ̀ tí màá fẹ́ gun orí òkè nínú gbó yẹn dẹ̀ nínú yẹn tí màá ti nù ún dẹ̀ bọ́ bẹ́ẹ̀. Ọlọ́run wá gbàdúrà mi bẹ́ẹ̀ o. Ọlọ́run ọjọ́ èèyàn.
Ọlọ́run gbàdúrà yín bẹ́ẹ̀.
Ọlọ́run ọjọ́ èèyàn bẹ́ẹ̀ ló gbàdúrà mi o. Mo kó mbẹ́ tán, mo ṣe gbogbo tí ń ṣe tán, ọ̀nà ńlá mo bẹ̀rẹ̀ sí mo wá bẹ̀, mo ṣe gbogbo tí ń ṣe. Ó kọ̀ọ̀la ni bàbá yẹn ni mo kú kí n kúrò ní sàkání orí òkè ń.
Ok, ìyẹn pásítọ̀ Alọ́.
Ẹ ó ní kú òun ní kí ni mo ṣe? A ó ní lọ ni o, ó ní mo ń wéṣì táìmù yàrá tí mo wà. A ó ní lọ ni o. Mo ní kí ló tó le tó bẹ́ẹ̀ ni? Àwọn rìdíìmù kan wọ́n ń wọ́ ọmọ. Ìyàwó wà ń bẹ̀, ọkọ máa ń wá ní weekend. Ọjọ́ tó dẹ̀ fẹ́ lé mi, ọjọ́ Friday ni. And then ọjọ́ Friday yẹn, ọjọ́ mi gan èpè tán, àárọ̀ Saturday ló ẹ̀ka jẹun kú. Máa yẹ gbógun tì mí o. Mo ṣáàdùn lọ́jọ́ Friday yẹn dìrọ̀lẹ́. Bọ́kọ̀ bí woman yẹn wá pè mí, ó ní wá. Woman tó wà lẹ́gbẹ̀ẹ́ yàrá mi. Ó ní kí ni problem mi? Ó lóun gbọ́ tí bàbá yẹn sọ̀rọ̀. Mo ní problem tí mo ní, mo ní mo ṣubú ni. Mo ní kò sówó mọ́. Mo ní nǹkan lè béèrè ní pé kí n mọ̀ ń tà. Ah, ó lóun sáà ń gbọ́ tán sáà ń kùn. Ah, ó ní bó mo ṣe wá ń live. Ó ní bàbá fẹ́ break lára lẹ́ àbí bíríbírí mo ń gbà ní. Mo ní mo mọ́ lọ mu gàrí nínú igbó. Ah, ẹ mọ obìnrin. Àánú mi ṣe é. Àṣà àánú tó ṣe yẹn ni ó fi róyún. Àánú mi ṣe bó ṣe.
Kí wàá ló wá ṣe fún yín?
Ọwá ní dódọkọ. Ọwá pẹ̀ tí pásọ̀ ẹgbẹ́ kan mọ́ ìlú mi pé ń lọ ń rọ̀lẹ́. Bọ́kọ ṣe dé báyìí, bọ́kọ ṣe rí mi nu, ó ti sọ fọ́kọ ẹ̀, ó ti pọ̀ kó ti sọ fọ́kọ ẹ̀, wọ́n ti jọ sọ̀rọ̀. Mo bá ní ọkọ bá ní bọ́ọ̀nù, ọ̀bọ̀kọ bá fún mi lówó ntẹ́. Ó fún mi lówó tí ń fi lọ ra láì, tí ń fi lọ ra ǹsẹ̀tì. Ó ní lọ dúró ló ntẹ́ dìgbà tí ìyàwó àtún táwọn bá ti parí. Monday làwọn parí tiwọn, àwọn àjọ máa lọ sí Èkó. Bá a ṣe ń bọ̀ redemption camp náà ṣe gbà yẹn, ẹ̀ka tí mo wọ redemption camp rínú. Bó ṣe mú wọ bẹ̀ náà, àgbàdúrà bá ṣe gbàdúrà mú mi lọ lé wọn kẹjà. Wọn mọ̀ mi rí o. Gbogbo ẹ̀yin tán sọ àánú nù lára yín lónìí, ẹ lọ rà àánú yín gbà lórúkọ Jésù.
Àmín.
Bí mo ṣe bẹ̀rẹ̀ ni mo rò pé ìwọ Ọlọ́run.
Ẹni tí ò mọ̀ yín rí.
Àǹfààní ọ̀wá nígbà tó wó níyì, ó fún mi 1.5 million. Láì mọ̀ mí, mo bá padà Òṣogbo. Sẹ́yìn Òṣogbo ní bàbá ayẹyẹ bí ọ̀kan wà.
Bẹ́ẹ̀ni.
Èmi náà bá padà Òṣogbo. N bá ní ilé ẹja, bàtà mọ́tò mọ̀ níta mọ́ sí mọ̀. N bá ní kòrúùmù, n bá tún lọ rẹ̀ǹtì kòrúùmù.
Bọ̀ àwọn gbèsè yín tí wọ́n ń lé yín kiri.
Àkéde bí gbèsè pọ̀, síbí gbèsè mọ́ sí ilẹ̀ yìí sí rí. Tí mọ́ sí nìyẹn, àwọn tí wọ́n mọ̀ kàn yìí tó yẹ wá deposit owó díẹ̀ díẹ̀ ní tìyẹn. So bí mo ṣe dé Òṣogbo yẹn, n bá lọ bẹ̀rẹ̀ kòrúùmù.
Ok, ẹ̀ ń tẹja.
Bẹ́ẹ̀ ni, n bá lọ rẹ́ǹtì kòrúùmù, àti kòrúùmù yẹn ọ̀dà. Mo ti ń ta lọ, owó ti ń ga, owó ti di 3 million. Ah, inú mi ti ń dùn. Ṣé wàá rí gbogbo ìgbà tó ń bá fẹ́ bá mi jà, ń ti ga o kí n tó jábọ́. Gbogbo ẹ̀yin tí ogun ti lé jábọ́ tàbí táwọn kan fi ojú pẹ́ jábọ́ wè, ogun yẹn máa parẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ìmọ̀tọ́ ò ní ṣe lórí yín.
Àmín.
Bí mo ṣe ẹ̀ẹ̀kan náà mo kàn dé kóró, mo bá rí pé ẹ̀jẹ̀ ó ti wà lójú gbogbo ẹja.
Ẹ̀jẹ̀.
Ẹja ti rùn. Ah! Mo ní mo wọ̀ ọ́, mo ní rùn ẹja ilé ìgbà lọ. Bọ́kàn tó sá lórí òkè Èkó ni. Èmi ẹnìkan fẹ́ jọ ṣe business, wọ́n ń pẹ́ ní ẹni Túndé àtijọ́ Táíwò ní Táíwò, wọ́n ń pè Túndé Táíwò. Èmi àti níbi business tá a fẹ́ jọ ṣe, mo kàn pé ní pé wàhálà ti dé o. Ní ìwà El-Rufai wọlé gbà náà, ìgbà ilé El-Rufai wọlé l'Àbújá, òun sáré talẹ́ pé a fi máa ṣe kó rúùmù. Mo pè wàhálà ti dé o lóde, mo mú àmọ́ ni mo sáré orí òkè. Ìgbà tó dóṣogbo kò bá mi, ó sá pé mo sá wà nọ́mbà kan pé bó ṣe wá bá mi bẹ̀ nu, òun lọ wá mú mi wá sí kọ́ níbi Èkó, Ìkọ̀tún ló mú mi wá, Ìkọ̀tún Ìgbè. Ẹ̀ December tó lẹ̀ ni mo lọ san, ni mo lọ tá lọ rẹ gbogbo àwọn tí mo fún problem ní Kọ̀tún yẹn. December tó lẹ̀ mo lọ bẹ̀, mo lọ fún wọn lówó ńlá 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 ńlá, mo lọ múnú wọn dùn. Millions of naira mo lọ wá fún wọn pé ah, laughter bí 20 something years ni mo ẹsẹ̀ lọ́wọ́. Àwọn tí mo jẹ lówó náà, mo lọ múnú wọn dùn. Àwọn kan máa ń rí mi online.
Àwọn online nígbà kan, nígbà mo wà ní ọ̀dọ̀ àbákọ́ lóòtú, àwọn kan ti rí mi online táwọn pè mí pé, ah, ṣé mo ti gba gbogbo ìṣe àwọn, màá dẹ̀ rántí wọn, mo wá ń san. Ìgbà tí mo wá lọ, nígbà mo dẹ́kọ̀, ibẹ̀ mo ti wá bẹ̀rẹ̀ sí í jẹ gbèsè. Tí n bá rí ẹ̀ fún mi lówó.
Again.
Bẹ́ẹ̀ ni, tí n bá rí ẹ̀ fún mi lówó. Tẹ ẹ mọ̀ pé owó ẹja ti lọ. Ọ̀rẹ́ mi yẹn ló wá mú mi, ó kó létọ́tà èlò lówó ọ̀nà bóyá 400, ó kó fún 400,000, ó kó fún mi. Owó yẹn ni mo wá mú lọ Tógò, mo lọ ra àfàyàwọ́, mo tún yá wàhálà tó ń dé bram. Mo wá lọ Òkèrùbé, mo wá lọ rẹ́ǹtì lé lókèrùbé, mo tún wà lókèrùbé o, mo tún jẹ gbèsè. But kò sí bí mo dé tí mi ti ràánú gbà. Ibẹ̀ mo ti sun n tó fa gbogbo ohun tí mo sun 36 ẹnu. Èkó mo ti sun sẹ́ẹ̀ tó pọ̀ jù.
Ok, torí gbèsè tẹ́ ẹ jẹ yẹn.
Mo ń jẹ gbèsè, mo ń jẹ Bẹ́ẹ̀ ni.
Wọ́n á wá máa mú yín pé.
36 cell mo sùn.
36 cell.
Bẹ́ẹ̀ ni. And then Gbogbo ìgbà yẹn náà mo ń jagun, mo ń yílé wòlíì kiri o.
ìyẹn gà pọ̀.
Wòlíì 50 mo dé ọ̀dọ̀ ẹ̀ kí n tó bọ́.
Wòlíì 50.
50, nọ́mbà 50 ni mo tó bọ́. Ní tí mo ṣe ni pé mi ò sinmi, torí mo mọ̀ pé ó ní nǹkan kan tó tà ń rí tán fi ń gbógun tì mí. Ẹ̀yin tá ń fọmọ yọ lẹ́nu, ọmọ ológun náà fi ń yọ lẹ́nu o. Ẹ̀yin òbí, ẹ má padà lẹ́yìn ọmọ yín o. Ẹ̀yin tá ń yọ lẹ́nu tẹ́ ẹjọ́ mọ ẹ̀ọ́ ẹjọ́ bí, torí pé ẹ gbógo gidi wáyé ni o. Tẹ́ bá gbé ní tó dáa wáyé, bó ṣe máa ń rí nìyẹn. Ṣùgbọ́n ẹni tí bàbá ń sọ nípa ògo, à ń sọ nípa ayọ̀ àti ìdùnnú. Ṣùgbọ́n kí dùnnú tó dé ńkọ́? Táwọn èèyàn bá rí mi sìn, bí mo ṣe rí náà máa ń wò mí, wọn ò wo bí mo ṣe bẹ̀rẹ̀.
Tẹ́ ti ń bọ̀.
Kò yé wọn. Ibẹ̀ mo ti wá bẹ̀rẹ̀ sí tinú gbèsè kan. Mo kó lókèrúbè, mo sá lọ sí Festac, mo gba ilé Festac, mo tún sá kù ńbẹ̀. Wọ́n sá ń gbé mi kiri, ọlọ́pàá wọn á nà mí, wọ́n á gbé mi kiri. But aláàánú kan ó dìde sá. Ṣé ẹ mọ̀ pé mi ò dé ilé ẹjọ́ rí? Fún gbogbo ta sísẹ̀ tí mo sùn, mi ò wọ sẹ́ẹ̀lì rí. Ẹ mo wọ sẹ́ẹ̀lì, mi ò dé ilé ẹjọ́ pé kán gbé dẹ́wọ̀n rí.
Wájú adájọ́.
Ń wọ kóòtù dé pé wọ́n gbé dẹ́wọ̀n. Inú ìpèníjà yẹn mo á wà títí tí mo á ní wọ́ lọ, ìgbà wo máa já náà? Mo wá tún sá kúrò nílé ní Èkó because àná mi, mo fẹ́, àwọn kan fẹ́ kó mọ́tò fún pé báwọn ta. Ẹ ah, ṣé mo lè rántí iléeṣẹ́ tẹlifíṣàn kan bẹ ní area Kọ́lá Kollington?
AIT.
AIT.
Ok, AIT.
Wọ́n gba mọ́tò lọ́mí gbà wọ́n fẹ́ ra mọ́tò. So wọ́n á lọ gba mọ́tò sùúrù lérè. Mo bá gbà tó pọ̀, mo bá tún lọ ta mọ́tò. Nínú ẹ̀ mo tún tà láwìn, kì í ṣe àti mọ́tà fún wọn. Mo tún tà láwìn fáwọn ẹlòmíín gbà mo kọ́ parí business yẹn. Inú àdílà yẹn ti dùn, bó ṣe kó yẹ fún mi nù. Mo tún lọ tà àwọn yẹn láwìn nù. Gbèsè bá súyọ. So wọ́n dẹ̀ ti gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Àná mi, wọ́n wá sọ fún mi, ó ní nínú ẹ̀ mo ti marry, mo marry, n sọ kì í ṣe ìyàwó gbà yẹn o, àtijọ́ pínyà o.
Another ẹlòmíì.
Gbà mo dé kó nù gbèsè mo wà tí mo marry, mo dẹ̀ sọ fún ìyàwó mi pé òun gbèsè ni mí o, gbèsè mọ̀ ń jẹ́ kiri, ògùn tó fi ń gbé mi jánu. So ọ̀nà tún là àtúbí máa kọ̀ bí ọmọ pósù 7, wàhálà tún dé. Wàhálà yẹn ló wá dé lànà mi wá ní, ah, bó mo fẹ́ sọ̀rọ̀ mi báyìí, báwọn ṣe ń wo ọ̀rọ̀ ìwọ̀n gbé mi o. Bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe lọ bá mi ta CD ni, because ilé tí mò ń gbé gbà yẹn, ah, kò sọ ọlọ́pàá ò lè mọ̀ wà láàrin ọ̀sẹ̀. So the next thing mo wá ṣe, àwọn á lọ bá ń ta CD home theatre tí wọ́n ti ń spray àkókò kò báyìí. Àwọn á lọ bá mi ta, ibẹ̀ náà ti rówó fún wa. Àkọ́kọ́ ti farapamọ́ nílé ẹ̀gbọ́n ìyàwó mi, ibẹ̀ mo lọ farapamọ́ sí láàrin oṣù kan. Ìgbà tí wọ́n ń wá mi, ìgbà yẹn wọ́n sàn wọ́n náà wọ́n sì mú mi, wọ́n rí mú àwọn tó ń wá mi. So the next, àwọn tí mo jẹ́ ń gbèsè ń bọ̀ pẹ́ bí mo ṣe òru la lọ sí Togo. Torí mo ti lọ ra tó mọ́tò Togo rí nínú mẹ́, òru la lọ bẹ̀. So àná mi náà wá mú agbára mi dé pàǹtí o.
Torí yín.
Sẹ́ẹ̀lì mẹ́ta náà ti sùn gan kán tó di pé mi ti kán tó di mọ́ sá lọ. Wọ́n gbọ́n dé pàǹtí. Wọ́n fẹ́ lòtò ọ́ lòtò sùn kan pàǹtí o. Tógo yẹn náà fẹ́ wá mú mi, wọ́n bá plan bọ́ sí mú mi, wọ́n ti lo Interpol, wọ́n ṣe gbẹ, wọ́n kàn pè mí ní wọ́n wá ń ṣe èdè bí eégún ẹ̀yìn wọ́n fẹ́ ra mọ́tò lọ́wọ́ mi. Tí mo gbọ́ báyìí, mo já wọlé ní jáde mọ́. Bó ṣe mọ̀ pé ń Tógò lẹ̀mí ẹ̀ tó ń bà lé mi. Sọ́jà yẹn ń lọ, mo dá dúró, kò gbọ́n tí mò ń wí. Ẹnìkan tọ́jọ́ ń lọ, ó gbọ́n tí mò ń wí, ọ̀gá sọ́jà ni. Mo lóò bímọ, mo lóò bímọ, mo lóò dẹ̀ yóò bímọ. Ìyẹn wá ń ṣe, ó ń ṣe
Ok, ẹ ń sọ fún sójà tó lọ.
Bẹ́ẹ̀ni, ìyẹn wá ń ṣe interpreter fún.
Bí mo ṣe sọ báyìí fún báyìí, mo kàn gbàdúrà ni bí ìyàwó ẹ̀sìn lóyún tó bímọ nu. Bóyá 15 years ni ti ń wọ́ ọmọ. Ọmọ tí ó bí báyìí bó ṣe wá bá mi nínú ẹ̀ wá dùn gbọ́n bímọ yẹn, ó wá fún mi ní Benz, ó fún mi ní Golf, ó fún mi ní machine. Bọ́tà gbọ́ ẹ̀jẹ̀ Togo ni ó ṣèrànṣẹ́ ọ̀rọ̀ ọ̀run Togo. Mọ̀ torí wọn ì kéde yẹn mọ̀ pé Nàìjíríà tọ́nà bá láǹfẹ́ nìkan á kéde fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn ì kéde ara wọn ń bẹ̀. Ìtẹ́nu eléyìí bá ti rí tó bá ti ṣe fún mọ́tà gbọ́ mọ́tò yẹn. So Togo yẹn mo wá ń gbé asọmọ ọ̀dọ̀ ambassador Gabon, èmi àti ìyàwó mi.
Ok, ìyẹn ambassador Nàìjíríà sí Gabon.
Gabon.
Ok, sí Lomé. Ok, another country, country méjì ni wọn.
So asọmọ ọ̀dọ̀ ẹ̀ lẹ́yìn tá a ṣe tán asáǹbá gbogbo ẹ̀ yìí ń bò tún yá, mo fi wá padà wá Ìbàdàn. Ṣé wàá rí Ìbàdàn? Ah, kọ̀sọ́gbà sójà tó wà Ìbàdàn tán gbèǹde o. Ah, àgọ́ ọlọ́pàá tí ń dè Ìbàdàn kọ̀pọ̀, àfi eré àti ìbàjẹ́ gbèsè sí nínú ìdílé bẹ́ẹ̀. Apẹtẹtẹ wáyé, mo sọ àgọ́ ọlọ́pàá àwọn yóò fẹ́ tó gba 15.
Lórí ọ̀rọ̀ gbèsè iná.
Wọ́n máa ń gbé mi, ọ̀rọ̀ sọ́jọ́ gbé mi, bọ́tán bá gbé mi, àánú mi máa ń ṣe wọ́n. Ọlọ́run dá àánú mọ́ mi ni mo ṣe ń ṣàánú. Ó fi àánú mi sá, wọn bá ti pa mí dànù. Ẹlòmíì ò ṣe tó tí mo ṣe yìí, gbèsè tí mo jẹ yìí, 36 ẹ̀ mi ò dẹ̀dẹ̀ kóòtù rí. Ẹlòmíì ò ṣe débẹ̀ tó fi lọ ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìfẹ́ tó lọ ní sí mi pọ̀. Ìgbà wa dé Ìbàdàn bí ibẹ̀ lọ̀rọ̀ ẹ̀pẹ́ tí wàá ṣẹlẹ̀ kọ́.
Ok, ìpè gangan.
Ìpè gangan bẹ̀rẹ̀ ṣẹlẹ̀.
Ok, ẹ ṣe àwò bó lẹ ṣe wá gbọ́ pé.
Ẹ èmi kan wà ń bàdàn bí mo ń ṣe òkìrìkà mi lọ. Bẹ́ẹ̀ ni gbèsè tún wọlé.
Ok, ẹ ń ta aṣọ
òkìrìkà mọ́tà Ìbàdàn, bẹ́ẹ̀ ni. Mọ́tò fàyàwọ́, pásọ̀ kan wà ní Togo, Deeper Life ni, òun ló fún mi lówó kékeré kan, 150 sefa ló fún mi, 150 sefa. Mo á ra mọ́tò golf kan mẹ́gbà náà, mo á ra ọjà òkìrìkà bẹ́ẹ̀. So wọ́n máa tó mọ́tò yẹn torókùn mọ́tò ni wọ́n máa tó rẹ̀. So mo bá ọ̀nà gbogbo ọ̀nà burúkú tó máa ń gbà tí ọ̀dà yẹn, mo bá ń wọ Ìbàdàn ni. Àwọn ọ̀nà fàyàwọ́ àjọ wọ̀, mo bá mọ́tò débàdàn.
Nínú gbó kẹ̀ríkẹ̀rí.
Nínú bẹ́ẹ̀ ni. Nígbà mo á débàdàn, òkìrìkà yẹn là ń ta, ọ̀nà mi bá tún là, mo lọ gbọ́jà sínú Ògùnpa, nílẹ̀kùn bá ṣí, làwọn èèyàn ó tò mọ́ rajà lọ́wọ́ mi. À ọ wá dàbí ẹni pé mi nìkan ni. Ẹ̀ẹ̀kan náà báyìí mo tún já wálẹ̀ ni. Àṣé mi ìdá àyè mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí dá àyè yín tẹ́ ń ṣubú lónìí, ẹ̀ dá àyè yín lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹ̀yin tó ẹ pé kú díẹ̀ kẹ́ dá àyè tó tà ń sọ pé ẹ̀ ní débẹ̀, ọwọ́ ọ̀tá àti sí ọ̀tá Ọlọ́run ó bàjẹ́ lórí yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tó ń fọmọ yọ lẹ́nu, wọ́n fi mí yọ ìyá mi lẹ́nu. Sẹ́ẹ̀lì mẹ́rin ìyá mi sùn nítorí mi. Àbúrò mi sùn méjì, ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ òun náà sùn, ó sùn pàǹtí nítorí mi, òun náà sùn tó mẹ́rin. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run pàpà fi mí sayọ̀ fún gbogbo àwọn tí mo ti bànú jẹ́. Ìyá mi náà ọpẹ́ tó kù, ó tọ́jú mi, ọjẹ́ mi, mo tọ́jú ẹ̀. Ìgbò kú, mo dára ǹjọ́ kú. Kí ló tí mo fi dára ni pé mo dára nítorí pé ìyà tó jẹ lórí mi pọ̀. Mo sòkú ẹ̀ bó ṣe ẹ ṣe. And then ọwọ́ mi náà kú sí. Ẹ̀yin òbí, gbogbo ọmọ tẹ́ rí tí ń yọ ẹ́ lẹ́nu, ẹ má kọ̀ wọ́n tí o. Gbogbo ọmọ tó ń bá ń jà, ẹ má kọ̀ wọ́n tí o. Gbogbo ọmọ tó ń fìyà jẹ, ẹ má kọ̀ wọ́n tí o. Ẹ níbi tó jì tó ọmọ yẹn lọ o. Ọlọ́run ní tó Ọlọ́run fẹ́ sí fún ọmọ yẹn, yóò dẹ̀ ṣe fún wa lórúkọ Jésù.
Àmín.
Ìyẹn mo wá ṣe lọ, mo wá bẹ̀rẹ̀ níbí òkìrìkà mọ̀ntà, bed and select, bed and select, bed and select. Mo ta bed and select yẹn títí títí, mo sá ń ṣubú ṣeré, ṣubú ṣeré, mo ń ṣubú ṣeré, ṣubú ṣeré ni. Ọlọ́pàá àmú mi sọ́jà, ó mú mi, wọ́n mú mi bọ̀ ya. Mo á ní Ọlọ́run, ìgbà wo ní ìjà náà? Mo á lọ Deeper Life. Ẹ mọ́ gbàgbé pé kéde mọ́ lọ tẹ́lẹ̀ Holy Ghost.
Bẹ́ẹ̀ni.
But church ta tún lè lọ lẹ́yìn Holy Ghost ní Deeper Life.
Ó súnmọ́ra wọn.
Wọ́n tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wà bẹ́ẹ̀ ni. Mo á lọ Deeper Life. Èmi lọ ògbèsè ti pọ̀ lápẹ́tẹ́. Yorùbá church mo lọ, Yorùbá church ìkún ìròyìn pọ̀ ń bẹ àjù 10 lọ. Pásọ pé àwọn lórí tẹlifíṣàn báyìí, wọ́n wá ń preach lórí agbára ẹ̀mí. Agbára ẹ̀mí tán preach báyìí, agbára yẹn ṣe balẹ̀ mi nìyẹn. Èmi fẹ́ san gbèsè kí n bọ́ ni, bí n ṣe bọ́ nù kó gbèsè lèmi wá. Tán bá tì mọ́lé, ọ̀nà wa ń gbà mí, wọ́n dúró tì mí, but mi ò bọ́ nù ìṣòro mi. Ń bọ̀ nù ogun tí ń bá mi jà, ń bọ̀ nù ogun alẹ́ ni mọ́dẹ̀yìn.
So agbára ẹ wọ́n ṣe sọ, à ń sọ nípa agbára mi, ọkàn balẹ̀ mi. Mo wá rí pé mo wúwo jíjáde tí ń jáde báyìí, mo kàn rí méjì ọ̀sọ̀fà ni n tó mú ilé ìtàn pé nsẹ́lẹ̀ gospel n tó mú wá nù.
Láti Deeper Life sí Sẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó jọra wọn.
Kò bára mu lójú èèyàn, ṣùgbọ́n lójú Ọlọ́run, Ọlọ́run ọ̀mọ̀jọ kankan, àwọn ẹni ìgbàlá náà jọ lọ́mọ kò mórúkọ jọ kankan. So bí mo ṣe jáde báyìí, mo kàn rí image ọ̀sọ̀fà ni. Àwọn áńgẹ̀lì gbé méjì ẹ̀ ẹ rántí ọjọ́ tá a pa Jésù lára dà, Mósè àti Èlíjà wà bẹ́ẹ̀ láti kú ti pẹ́ kí Jésù tó wáyé, láti kún tó bí Jésù, but image rẹ̀ ló gbé wáyé. Image ló gbé wáyé yẹn, image yẹn ní ń bá Jésù sọ̀rọ̀. Pétérù láwọn ọ̀gbọ́n tán wí, ṣùgbọ́n ìyípadà dé. Mo kàn rí méjì ọ̀sọ́fà ni mo sì rí mo ń ta lélẹ̀, mo kàn gbẹgbẹ́ lọ. Ó ní ọ̀rẹ́ ló pè mí, ó ní ọ̀rẹ́ wá ń bí, ó ní mo fẹ́ lù ọ́ ṣẹlẹ̀. Mo ní ṣẹlẹ̀? Ó ní bọ́ ṣe ń ṣe ṣẹlẹ̀ á ti sá lọ bẹ̀ ńgbà tó ojú ń pa o, tá a rò pé bóyá á tètè àárọ̀ náà lọ, ń lẹ̀rọ náà lọ, mo tilẹ̀ sá padà. Ẹ̀yìn ìgbà yẹn, wọn bí wọn Deeper Life ṣe ń dúró tìyàn lóṣù, àwọn ìdúró tìyàn o, títí ẹ bá ti bọ́ ti bọ́ nu o. So mi ò sí bẹ́ẹ̀ like wọn mọ́, torí mo ti lọ, mo rí pé mo ò serious, mo ò ṣe dáadáa pẹ̀lú èèyàn, bóyá mo ṣe máa ń káràgbà má sí èèyàn wọn ń ṣe. So ìyẹn jẹ́ kí n kórìíra ṣẹlẹ̀, kò jẹ́ ní interest, but tí mo kórìíra ibẹ̀ lọ́lọ́run tí wàá lò mí. And then bó ṣe bá mi sọ̀rọ̀, ó wá ní mo fẹ́ lò ẹ̀ ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n nǹkan mẹ́ta ní sọ fún ẹ. Ó ní ògbọ́n ní bàbá àṣàlẹ̀ mi ní n tó bá ní, àwọn aláìní ni wọ́n ní o. Àwọn aláìní.
Ìyẹn ni ohun Ọlọ́run.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
pé Ìkìlọ̀ tó ṣe fún yín.
Ìkìlọ̀ tí ń tẹ̀lé tí ń fi ní tó ṣubú bíi ta àkọ́kọ́. Àwọn èèyàn ìkẹta tó sọ fún mi ni pé dúró lójú ọ̀nà tí mo èmi ẹjọ́ sọ yìí o, tó bá ti dóńbì òní ní problem. And then nígbà mo dẹ̀ gbọ́, mo ní kí lọ́kàn pẹ̀lú bàbá yìí. Nígbà mo dọ́dọ̀ ìyàwó mi, mo kàn sọ fún ìyàwó mi ní ó rí bàbá tó tẹ̀lé mi wọlé, mo lọ sọ fàmọ́ ni meanwhile ṣẹlẹ̀ ìyàwó tèmi. So ti yẹn.
Láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ni. Mo ní ó lọ sọ̀fà bó ní kí lọ sọ, ó lóun ò rí. Mo lóun ló dúró yìí, ó lóun ò rí, à mo lóun ló dúró yìí. Ìgbà tó wá kíní yẹn wá bá mi sọ̀rọ̀ títí tí ó bá mi délé, tó wá rí pé ń gbọ́, mò ń gbọ́ ọ lọ ẹ̀wọ̀n.
Ẹ tún gbóhùn yẹn again.
Ah, tí mo gbúrò ẹ̀wọ̀n, ẹ bá lọ sẹ́ẹ̀lì rí òní fẹ́ wọn lọ. 36 ẹ̀ tí mo ní mo sùn yẹn kò tó ẹ̀wọ̀n ọjọ́ kan tán bá dáṣọ sí yẹn lọ́rùn o. Gbogbo ẹ̀yin tí wọ́n fọmọ yín sínú àtìmọ́lé òkùnkùn, àtìmọ́lé nípa tara, àtìmọ́lé nípa tẹ̀mí, Ọlọ́run ó já ọmọ yín lórúkọ Jésù.
Àmín.
Mo gbọ́rọ̀ ẹ̀wọ̀n báyìí, mo sọ̀rọ̀ ẹ̀ dà ní àlámọ́ kọ́kọ́ lá. Ẹ̀yin wòlíì, ẹ̀ mọ́ kánjú. Ẹ̀yin pásọ̀, ẹ̀yin fà, ẹ̀ mọ́ ń tẹ́ jẹ́ẹ́jẹ́. Bí mo ṣe wáyé, mi ò ní bàbá àṣàlẹ̀ mi nǹkan tí ẹ̀ lọ́rẹ̀ náà pásọ̀. Mo wà lórí ọwọ́ mi ni o, because àṣeyọrí mi máa ń bí àwọn èèyàn nú. Kò yé yín? Ẹ tó bá dẹ̀ ti mọ̀ wàrà jókòó ara ẹ jẹ́. And then káṣeyọrí tó dé tí mo ti kú bẹ́ẹ̀, mo bẹ̀rẹ̀ sí lálàá. Later mo ríran later, but ń sìn mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Ọlọ́run fún mi lẹ́bùn tó pọ̀.
Ok, ẹ má máa báyàn sọ̀rọ̀ lórí fóònù báyìí.
Màá ń mọ rínà síyàn lórí fóònù, màá mọ rínà síyàn. Ara ń tọ́lọ́ ń fi ràn mí lọ́nu. Tí ẹ bá gbógun wá, ogun tètè máa ń ní solution, torọ́ lọ́ mọ̀ pé kì í ṣe tí mo fẹ́ jẹ́ mọ̀ wá. Àwọn pásọ̀ tó máa ń kánjú ẹ̀bùn náà ló ń wọnú ẹgbẹ́ òkùnkùn, àwọn wòlíì. Alámọ́kọ́ ìbẹ̀rẹ̀ létà àládì ríran. Ọlọ́run ó fún ní tẹ̀ ń wá tẹ̀ bá ti jó lóòótọ́ sí. Àwọn kan kàn án mórí òkè, Olúwa fún mi lágbára o, fún mi lágbára. Ẹni tán ń béèrè agbára ru agbára rẹ̀, wọn ò mọ bí ó ti gbàgbára o. Fún mi lágbára bíi ti bàbá kan o, fún mi ní kinní kan o. No, Ọlọ́run ó fún ní tẹ́ ẹ nílò tẹ́ ẹ bá ti fara mọ́ tó wí fún yín. Àdéhùn àwọn àtọ́ Ọlọ́run tó bá ti yẹ ní pásọ̀ ṣe máa ń ṣẹ̀sìn, ní wòlíì ṣe máa ń ṣẹ̀sìn, náà ṣe máa ń rí wí síyàn. Táde wọn ọ̀bá yẹ ẹni tó lọ ń bẹ lẹ́yìn ẹ̀, ta ló lè kọjú ìjà sí? Mo ní ìlàkọjá tó pọ̀. Ẹ mọ̀ nígbà mo wá fẹ́ bẹ̀rẹ̀ sí Olúwa, ẹ wá mọ̀ tí mo ṣe. Mo lọ ń kànlẹ̀kùn lé àwọn èèyàn ni. Tá bá ti jáde, màá rí nà sí wọn. Tá bá ti jáde, màá rí nà sí wọn. Ìyàwó mi lójú tì.
Because èmi mọ̀ ń jẹ́ gbèsè, ojú ò tí mọ́, a sunkún sunkún, àwọn àgbà mi sẹ́ẹ̀lì, bọ̀tà dúpẹ́ pé èmi ẹ̀ sì jọ wà dùn ni. Ó dẹ̀ dayọ̀.
Ọ̀rọ̀ yẹn wá dògo.
Ó dayọ̀. Kò sí tí ní láyé kò ju plane lọ. Kò dẹ̀ sí tí mo fẹ́ ní tí n bá ti béèrè. Bí mo dẹ̀ ṣe wá ní ẹ̀rí. Ẹ̀rí àdúrà ni o, n ló sọ mi dání mọ́dà o. Kí n pray fún yàn, kọ́nà ò sí fún un. Tọ́nà bá ṣe èmi ò ń tọrọ, but wọ́n á fi èrè wá mi rí. Gbogbo ẹ̀yin olùgbé ètò yìí, ẹ lè pè mí kí n sọ́nà fún yín, kẹ́ ẹ dánwò bóyá rèé lolúwa. Tẹ́ bá ti dánwò, àṣeyọrí ó dé, ìrànlọ́wọ́ ó dé. A sì ń lọ bí ó ga jù báyìí lọ o. Bọ̀tá ti ń jadùn díẹ̀díẹ̀, bọ̀tá sì máa jẹun tó jù báyìí lọ. Àwọn ọmọ yín náà tán fi ń yọ ẹ́ lẹ́nu, tàbí wọn náà ń fi ọ́ yọ ara ẹ lẹ́nu, ó sì lè jáná o, ó lè gòkè o, kò dẹ̀ sí bí ọ fẹ́ dé tó lè dé. Àṣeyọrí àti ìbùkún yóò wọlé tọgbọ́n yín lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, àbí ìgbà tí mi ò tún gbọ́ irú eléyìí rí, ìyẹn ló wá jẹ́ ó yé mi wípé ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ wípé ẹni tó bá máa ga, wọ́n ní ẹsẹ̀ yóò ṣe kí ni, ó lágbára. Ẹ̀yin náà gbọ́ ogun tí bàbá ń sọ, but ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, mo fẹ́ kẹ́ ẹ jàǹfààní kan. Bóyá láwọn nǹkan kan tẹ́ ń là kọjá, àwọn èèyàn kan wà tọ́lọ́run fún lóore ọ̀fẹ́, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni bàbá wa yìí. Bóyá ẹ fẹ́ pè wọ́n, ẹ fẹ́ bá wọn ní gbólóhùn, bóyá nǹkan kan wà tẹ́ nílò láti discuss pẹ̀lú wọn, bàbá máa pe nọ́mbà wọn. Kì í ṣe pé tọ̀rọ̀ ẹnu ìkànnì Àràbà. Ẹ sáà má jẹ́ n sọ̀rọ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀. Bàbá, ẹ bá mi pe nọ́mbà yín torí àwọn tí mo mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà wò pé báwo làwọn ṣe lè get in touch pẹ̀lú bàbá, àwọn fẹ́ bá bàbá ní gbólóhùn. Nọ́mbà wo làwọn èèyàn máa lórí ọ̀fẹ́ láti pè yín sí tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀?
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061.
Ẹ bá ń farabalẹ̀ pé káwọn èèyàn lè gẹ̀.
07084742061. Orí WhatsApp ni ẹ pè mí sí, ìyẹn máa rọ̀ mí lọ́rùn. Tí n bá miss call yín, màá pè yín padà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ẹni tó busy ni mí, but bí mo ṣe busy náà, ẹ̀yin náà lẹ jẹ́ n busy. Mo dẹ̀ mọ̀ pé bí busy tí mo ń busy náà yóò mú èso gidi wá báyìí lórúkọ Jésù. Ilẹ̀kùn dẹ̀ sí fún yín. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, mo ti wà pẹ̀lú yín látòní lọ. Gbogbo yín pátá lẹ́ẹ̀dẹ̀ jẹ ayọ̀, lẹ́ẹ̀jẹ̀ ìgbádùn látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tán dè mọ́lẹ̀, Ọlọ́run ó tún sílẹ̀ o. Ìbànújẹ́ ni wọ́n fi mí ṣe fáwọn òbí mi, wọ́n kàn tiẹ̀ ti gbàgbé mi. Àwọn ẹ̀gbọ́n wa kan sọ pé ṣé òun nìkan ló bí ni? Ìyá mi ní no, òun máa dúró tì. But mo dúpẹ́ pé Ọlọ́run bá pa mú mi débi mo dé. Ọmọ yín náà tán yọ ẹ́ lẹ́nu, ọmọ yín náà tán gbógun tì kí sáwọn náà o, ṣùgbọ́n ọjọ́ ayọ̀ wọn náà ó dé lórúkọ Jésù. Ẹ pè mí ká gbàdúrà, bóyá ó ń ṣàìsàn, bóyá ó nílà kọjá, bóyá àti jẹ́yìn àti gòkè odógún àti rọ́nà lọ́dọ̀ọ̀ràn, àsìkò ti tó. Ẹ pè mí ká gbàdúrà. Tá bá ti gbàdúrà, ilẹ̀kùn ó ṣí, àánú ọ̀dẹ̀ dìde. Ẹ̀yin tí ẹ fẹ́ pè mí, tí mo máa ń sọ káàkiri, ẹ nígbàgbọ́ nínú tí mo sọ, ẹ tó pè mí, ẹ dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ má rí i pé mi ni màá ṣe, ẹ rí i pé Ọlọ́run ni mo ń ṣe, kò sí ní tá a lè dá ṣe. Ọlọ́run ní fún wa ṣe. Ọ̀rọ̀ yín yóò dẹ̀ gbọ́, àánú sọ̀rọ̀, ìbùkún ó wáyé lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin èèyàn, bàbá wa, a dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ńlá tá a rí lórí ìkànnì yìí láti darapọ̀ mọ́ wa. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ńlá lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún agbọ̀n, afẹ́fẹ́ ni mo gbé lọ. Ẹ wo, ó dà pé ibi tí a fi àdàgbà ẹ̀rọ tí ṣiṣẹ́ rè, ṣùgbọ́n kí n tó fàdàgbà ẹ̀rọ, gbogbo ẹni tẹ́ bá lóore ọ̀fẹ́ tẹ́ rí ètò yìí wò, ẹ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn mìíràn, káwọn náà kí wọ́n lè jẹ àǹfààní ńlá tó wà nínú ètò yìí. Ẹ tó bá tún dìgbà míì lágbára Ọlọ́run, ẹ tún lóore ọ̀fẹ́ láti bá bàbá wa nínú Olúwa, bàbá wa Reuben Àìkọrẹ láti Àìkọrẹ, bàbá wa Reuben Àìkọrẹ, ẹ tún lóore ọ̀fẹ́ láti bá wọn pàdé ní orí ìkànnì yìí. Ẹ gbogbo èèyàn wa, mo kí yín. Gbogbo ẹni tí ẹ wà nílé agodo pẹ̀lú wa láti rí ètò yìí ṣe, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lágbára Ọlọ́run, á tún pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.